Eriwo yà fún àwọn èèyàn wa, àyàgbọ́ àyàtọ̀. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Láwo lé ìjọ a ní wo physically o, ṣùgbọ́n a wo spiritually. Àwọn èèyàn wà tá ń pa irọ́. Bàbá mi Adélékè, ẹjọ́ ẹ wá sókè. Wọ́n ń pa irọ́ fún yín, wọ́n ń tàn yín, wọ́n ń ba ilẹ̀ Yorùbá jẹ́ fún yín, wọ́n ń ba àwọn bàbá ńlá bàbá àwọn bàbá yín jẹ́. Wọ́n ní ìta ni wọ́n, èèyàn burúkú ni wọ́n o, wọ́n ṣe ló ń gbé èèyàn rúbọ, wọ́n ṣe ló ń fèèyàn ṣètùtù, wọ́n fèèyàn ṣògùn owó. Ṣé mo jọ ẹni tó lówó lójú yín? Ẹ wò mí, ṣé mo jọ ẹni tó ní owó bí àwọn Dàsúkì, àwọn El-Rufai, àwọn Dangote? Ṣáájọ́ oògùn owó téèyàn bá ti wá máa mu tó máa ní, tí ò bá ti lè lówó ju Dangote, irú òrìṣà tó bá ń ṣe oògùn owó yẹn fún yàn, fake ni. Oògùn owó tó máa ní tó lè lówó Bill Gates, ìranù lásán nírú oògùn owó bẹ́ẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ desist nínú bí kẹ́ máa believe pé àwọn bàbá yín àtàwọn ìran bàbá yín pé èèyàn burúkú ni wọ́n. Oògùn owó, mi tí gbọ́ pé nǹkan wà tó ń jẹ́ oògùn owó rí. Mo máa ń gbọ́ ní. Mo ti dé inú ìṣẹ̀ṣe báyìí bíi 13 years, mi tí rí nǹkan tó ń jẹ́ oògùn owó ìtàn sọ yìí, mi tí rí rí. Mo ti rí àwúre o, àwúre ìtajà tá máa ṣe fáwọn èèyàn lójú mi àbí tẹ́mi fúnra mi lórí, tó yẹ pé business èèyàn lè máa lọ síwájú. Ẹ máa rí ẹnìyẹn tó yẹ pé ó á lo àwúre báyìí, ó lè jáse jẹni, ó lè jọ́ṣẹ́ ni, ó lè jẹ́tù ni, tí business ẹ̀ dẹ̀ máa boom. Ṣùgbọ́n bí wàá ẹ̀ ò bá dá, ₦1 kò ní rí, torí business tó ń tà yẹn ni ire fẹ́ tẹ̀lé. Àwúre ó máa lọ wú ire jáde láti ibi tí ire bá wà. Bí ire bá wà nínú ihò ilẹ̀, àwúre máa wú ire yẹn jáde fún ẹ. So gbogbo àwọn olóríire tó lè wá patronize ẹ tí ọjà ẹ máa tà, wọ́n wá ẹ kàn, á bá ẹ wá ire jáde. Ṣùgbọ́n pé nǹkan kan wà tẹ́ ẹ fẹ́ lò tí ẹnìkan máa gbé owó wá fún yín lóru, Yorùbá fíìmù ni mo ti ń rí tá a máa ṣe ooo ee ìwọ Ògúndàbèdè, ẹgbẹ́ owó wá o, gbére wa kò wá o. Irọ́ ni, èké lásán. Gbogbo nǹkan yẹn, àwọn mùsùlùmí àtàwọn Christian community ni wọ́n ń promote irú fíìmù bẹ́ẹ̀ yẹn fún wa nígbà yẹn, ká ba lè kórìíra ìṣẹ̀ṣe. Strategy ni. Di òní olónìí, wọ́n dẹ̀ sì ń kówó lẹ̀ fáwọn kinní kan Tìjání, kinní kan Ràúfù, kinní kan nínú Nigeria industry, kán lè máa promote irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n lè bọ́n ní orin tó sọ̀rọ̀ nípa Christianity àbí Islam, wọ́n lè bọ́n ní orin tó sọ̀rọ̀ nípa ìjọba àti development tí ó ṣẹlẹ̀ láàrin ìlú, ṣùgbọ́n wọ́n lè bọ́n ní orin tó máa sọ̀rọ̀ nípa gbẹ́sẹ̀ kò tèṣù mọ́lẹ̀ gbẹ́sẹ̀ náà. Wọ́n lè bọ́n ní orin tó máa sọ̀rọ̀ nípa mo ti ṣẹ́gun èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀. Wọn ò lè bọ́n ní irú orin bẹ́ẹ̀. So strategy ni. Ogun tí wọ́n ti gbé tì wá lọ́jọ́ tó ti pẹ́ ni àwọn fíìmù tẹ́ ẹ ti wò yẹn. Ẹ wá ní láti understand nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe, ẹ ní láti understand nǹkan tó ń jẹ́ ẹ̀sìn àbáláyé. Bó jẹ́ pé kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn àbáláyé, a máa ń yọ ẹ̀sìn kúrò nínú àṣà ni. Inú àṣà náà ti ń yọ ẹ̀sìn. Gbogbo yín lónìí báyìí tẹ́ ẹ dìde, tẹ́ ní ìjáàbù lẹ́fẹ́ máa wọ̀, kíní kan lẹ́fẹ́ máa lò, àṣà àwọn Lárúbáwá ni tẹ́ ẹ sọ di ẹ̀sìn. Àṣà àwọn Lárúbáwá ni tẹ́ ẹ sọ di ẹ̀sìn mọ́ra yín lọ́wọ́. Ẹ̀yin èèyàn, ẹ̀ power tap, ẹ power tap live yìí tó. Ẹ bá wa power tap, kẹ́ tap. Ẹ̀yin TikTok, ẹ má ẹ bẹ ṣe ń wo live yìí, ẹ má jẹ́ kọ́wọ́ yín ó dúró. Ẹ kàn ṣáà máa tap screen yẹn lọ. Ẹ máa gbá orí mi báyìí, ẹ máa gbá orí mi báyìí lórí TikTok. Ẹ máa fọwọ́ yín gbá orí mi báyìí, screen bẹ́ẹ̀ ṣe rí orí mi yẹn, ẹ máa fọwọ́ gbá. Ẹ kàn ṣáà máa ṣe lọ bẹ́ẹ̀ ṣe ń gbádùn ètò yìí. Ẹ̀yin èèyàn, ẹ bá wa share live yìí náà lórí TikTok, kẹ́ share sáwọn èèyàn tó wà ní DM yín, ẹ share sórí Facebook live yín, ẹ share lórí WhatsApp group tẹ́ belong sí, káwọn èèyàn tó pọ̀ lè rí live yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa. Wọ́n bà ìṣẹ̀ṣe jẹ́. Wọn ò ní ọ̀rọ̀ míì tí wọ́n ń sọ nínú church wọn ju pé "You idol worshipper, your idol cannot save you.
On the great day, every idol worshipper, every woman, one born of a woman from your village, cast them by fire. In the mountain ní orúkọ Jésù, gbogbo kìnìkan o, every idol worshipper in my village, in my kìnìkan. Idol worshipper kọ̀ kò kú. Ogun oṣó, ogun àjẹ́, kò sẹ́lẹ̀ tó kú nú wọn. Ẹ máa dé mọ́sálásí, wọ́n ní kẹ́ máa gbàdúrà kí wọ́n pa náà adẹ́bọrẹ́, ká gbé súnà ànábì ga. Níbo iná adẹ́bọ tó ń jó, tó ń jó, tó ń jó gèdègèdè báyìí, ẹ̀ ìbò ń jó ni. Iná ẹlẹ́bọ ló ń jó yìí tí ò kú yìí báyìí, kí la fẹ́ wá ṣe? All these things, ẹ̀yin kò yẹ kẹ́ máa wò ó. Ẹ máa wò pé okay, last Sunday mo gbàdúrà káwọn idol worshipper ó kú. Every idol that is pure my destiny. Ṣé wọ́n mú destiny yìí dá? Ta ló lè mú destiny yìí dání? So now, gbogbo yín náà dẹni ẹ ti gbogbo nǹkan yín lẹ ti rí. Inú àṣà náà ti ń yọ ẹ̀sìn, ṣùgbọ́n láti inú àṣà yìí òun lẹ́yìn padà sọ di ẹ̀sìn. Àwọn tí mùsùlùmí, Kàábà ti wà látọ̀dọ̀ tó ti pẹ́, àwọn èèyàn ti ń tàwáàfù. Àwọn èèyàn tó dẹ̀ ń tàwáàfù yìí, wọn kì í ṣe mùsùlùmí. Prado ó lè máa bọ̀ lókè. Wọn kì í ṣe mùsùlùmí. Àwọn tí wọ́n lo Kàábà yẹn, wọn kì í ṣe mùsùlùmí, ẹlẹ́bọ ni wọ́n. Ṣùgbọ́n nígbà tí ẹ̀sìn dé, ẹni tó mú ẹ̀sìn wá kò pa gbogbo àṣà yẹn rẹ́, kò da gbogbo àṣà yẹn rú. Ohun tó kàn ṣe ni pé ó upgrade ẹ̀. Kàábà yẹn, tó bá túmọ̀ ẹ̀, ó mì ní ilé àwọn ọlọ́run. Àwọn ọlọ́run yìí 360 ni wọ́n. Allah sì jẹ́ ọ̀kan nínú wọn. Ó ti wà nínú Kàábà yìí ní ọjọ́ tó ti pẹ́ tí wọ́n ti ń tàwáàfù round ẹ̀, wọ́n ti ń pa àgbò, tán fi ẹ̀jẹ̀ àgbò pa òkúta. Ó ti pẹ́, àṣà wọn ni. Ṣùgbọ́n ìgbà tí Muhammadu mú ẹ̀sìn wá, kò dá àṣà yẹn nù. Ó kàn gba Kàábà yẹn lọ́wọ́ àwọn ẹlẹ́bọ ni pé ẹ̀yin ẹlẹ́bọ o, gbogbo òòṣà yín tó wà nù bí yìí o, ẹ kó, mi ò fẹ́ rí mọ́ lẹ́yìn Allah. Allah Akbar, ìyẹn ni pé Allah ló tóbi jù o nínú gbogbo ọlọ́run tí ò bá wù kí ẹ máa sìn nínú ilé yìí. So now, wọ́n wá mú Allah, wọ́n sọ di number one nínú Kaaba yẹn. Bí àwọn yẹn lè ṣe ń ṣe nìyí, wọ́n lo hijab, àṣà wọn ni. Wọ́n dẹ̀ gbé dọ́dọ̀ wa, àgbà àṣà yẹn, aṣọ di ẹ̀sìn. Tí àwọn oníṣẹ̀ṣe kan tán bá dìde lónìí báyìí, tán ní àwọn fẹ́ máa ṣe ọ̀sẹ̀ Ṣàngó, ọ̀sẹ̀ Ògún, àwọn fẹ́ máa dress bí kinní kan, irú ìbáyìí mo máa ń dirun torí ìran Ṣàngó ni mí. Irun tí mo dẹ̀ ń dì kò ṣe fashion, bọ̀ torí pé ìran oníṣàngó ni èmi, òrìṣà ifá mi Ṣàngó ni àtògún. So mo máa ń dirun. Kò ń ṣe pé bí mo lè mọ fi ṣe fashion náà, kò ṣe nǹkan tí ò dáa, bọ̀ torí pé nǹkan tí kan ní Ṣàngó bá ó jẹ́ dàda ni, bí ó ń dirun yẹn, mo ti sọ àṣà Ṣàngó yẹn, mo ti sọ di ẹ̀sìn báyìí. Àṣà tí Ṣàngó ṣe, bí irun ló ń fi àṣà ló ń fi irun yẹn dá nígbà tó wà láyé, èmi ò mọ̀, bí ò tiẹ̀ mọ̀. Tí bá fẹ́ mọ̀, máa béèrè. Àwọn èèyàn máa ṣàlàyé pé ìgbà tí Ṣàngó wà láyé o, irun tó ta sọ pé ó ní ń ṣe ló fi ń ṣe àṣà, òun làwọn èèyàn tó tẹ̀lé ni wọ́n fi tún ṣe irun lẹ́yìn ẹ̀, àṣà ni. Mo wá ṣe irun o, mi ò ṣe irun o, Olódùmarè ò bínú sí. Kábíyèsí Ṣàngó o. Mo ṣe irun o, mi ò ṣe irun, Ṣàngó ò bínú sí. Ó wù mí ni láti mú àṣà yẹn, láti mú àṣà Ṣàngó kí n dẹ̀ mú wọnú ayé mi. Ó ti wá dẹ̀sìn. Àwọn mi báyìí, mo tún dirun fáwọn ọmọ mi. Àṣà lásán ni mo wá dì í, kò ń ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Olódùmarè. Mi ò dí o, kò ń ṣẹ̀ṣẹ̀. Ah, ẹ̀yìn rẹ̀ power tap, ó dẹ̀ ń dùn mí. Ẹ gbé live yìí wọ 50K. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ live yìí, ẹ jẹ́ gbé live yìí sókè. Àwọn èèyàn ní láti kẹ́kọ̀ọ́. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, wọ́n mú ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, wọ́n bà á jẹ́ fún yín. Wọ́n láwọn bàbá yín, wọ́n ní bàbá oníbàbá ní bàbá kí bàbá ni wọ́n. Wọ́n ní wọn ò lápẹẹrẹ à ń tẹ̀lé, wọ́n ní wọn ò ṣe é fi yangàn, wọ́n ní wọn ò ṣe é fi ń tán sọ fún yín nìyẹn. Wọ́n wá dé, wọ́n ní there is no any other power that is more powerful than Jesus. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sọ fún Jésù kó tún orílẹ̀-èdè yìí ṣe, pé Jesus, this Nigeria must be better. Kó dẹ̀ gbọ́ pé ẹnikẹ́ni tó bá lóun fẹ́ kówó ìlú yìí jẹ, ẹnikẹ́ni tó lóun fẹ́ ṣe kíní, kí gbogbo wọn ó parẹ́ lọ́la. Kán dẹ̀ parẹ́.
Ẹ̀yin èèyàn kán dẹ̀ parẹ́. Pásítọ̀ ti ṣe olórí nílẹ̀ yìí. Àwọn àgbà imam, kò sẹ́ni tó ní ìgbàgbọ́ nù mùsùlùmí tó àwọn ará North Nigeria lọ. Àwọn náà ti ń rúlu wa bọ̀. Wọn ò tún ìlú yìí ṣe pẹ̀lú agbára Jésù yẹn àbí agbára Allah. Kò sí nǹkan kan tí ẹ̀sìn tó ṣe fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà ju kó pín wa níyà lọ. Ẹ̀gbọ́n mi Prado ti wà lókè báyìí, mo máa tó invite wọn kó bá wa sọ̀rọ̀ bò. Kò sí nǹkan náà tó fẹ́ wá bá mi sọ tó níṣe pẹ̀lú ìlọsíwájú orílẹ̀-èdè wa àti ìpínlẹ̀ wa bí kò ṣe pé wọ́n fẹ́ wá defend ẹ̀sìn, bí ẹ̀sìn tí wọ́n òun ló dáa jù, òun lẹ̀sìn Ọlọ́run, òun lẹ̀sìn tó lè gbé wa lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nínú ayé tá a wà yìí sìn, kí lẹ̀sìn yìí ti ṣe fún wa nílẹ̀ Yorùbá? Ìlọsíwájú wo ni ẹ̀sìn yìí ti kọ́ wa? Àwọn aṣáájú ẹ̀sìn yìí tán mọ ẹ̀sìn yìí, tán gba ẹ̀sìn yìí, mélòó kí wọ́n ti rúlu Nàìjíríà yìí, wọ́n dẹ̀ sí rúlu wa lọ́wọ́lọ́wọ́, wọ́n wà ní ipò agbára. Báwo ló ṣe ń fi ẹ̀sìn yìí tú ilẹ̀ wa ṣe? Kò ní sí answer fún gbogbo yẹn. Ṣùgbọ́n àwọn wa máa gíw, Jésù ní ìyè, Jésù ní òtítọ́, gbà á kó lè ṣe kinní kan. Tá a bá ní gbàlà yẹn, ibo gbàlà yẹn gbé wa lọ? Àbèrè àwọn kan yìí. So Kenny, ó lè máa bọ̀ lókè. Kenny kò wá ṣàlàyé fún wa nípa ìdí tá a fi gbọ́dọ̀ dárúkọ Jésù. So now, Jésù ò sí nǹkan kan, kódà ìlú tán bí sí gan, kò sí nǹkan tó ṣe fún wọn bẹ́ẹ̀. Torí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ogun jà, wọ́n pa ara wọn, wọ́n bẹ́ ara wọn lórí, wọ́n bọ̀m̀bọ̀ ara wọn, wọ́n hate ara wọn, torí pé Báìbù ti sọ fún wọn pé kó hate wọn. Báìbù ti sọ fún wọn pé kó hate wọn, ègbé ni fún wọn. Philistine, David ti bá wọn jà tó pa Goliath. Gbogbo yín lẹ́ra lẹ́ka sórí yẹn. Palestine sì nìyẹn dòní olónìí. Ṣẹ́rí bẹ́yẹn, Palestine nìyẹn, ìlú Goliath. Hatred tán ti gbè sí wọn nínú láti inú òfin Mósè tán ló gbé wọn délẹ̀ ìlérí, òun sì ni wọ́n sì ń lòdò ní olónìí. Tẹ́ ẹ bá wo ìkórira tí ó wà ní àárín àwọn Jew àtàwọn mùsùlùmí Middle East, ẹ̀sìn ní. Ẹ̀yin ẹ̀ power tap, ẹ̀yin tí Facebook, ẹ̀ share live yìí. Ẹ̀sìn ní o, ẹ̀sìn ló gbin ìkórira yìí sí àárín wọn, ó sì ń bá ẹ̀yà wọn lọ títí láéláé di òní olónìí. Ẹ̀yin èèyàn wa, ẹ power tap, ẹ̀yin wa, ẹ share live yìí. Ẹ̀sìn yín, láti inú Tóórà ní ìkórira yìí ti wà. Àwọn Kírísítẹ̀nì máa ń jáde ní wìrìwìrìwìrì láti sọ̀rọ̀ nípa Sharia law, pé Sharia law ò dá o, Sharia law ò dá, òfin apààyàn, òfin bẹ́ríbẹ́rí ni, òfin ìpayín keke. Sharia law, inú Tóórà láti yọ. Àwọn mọ̀mọ́dù òṣàdédé jòkó ká gbé Sharia law kalẹ̀. Inú Báìbù ni Sharia law ti wá. Inú Báìbù ni wọ́n ti yọ Sharia law síta. Òfin tán là kalẹ̀ ni tí Mósè là kalẹ̀ nínú Deuteronomy, nínú Leviticus. Tóbìnrin bá ṣàgbèrè o, ẹ nà án lẹ́gba, ẹ sọ olókùúta pa. Tí obìnrin bá ṣe kinní kan o, ẹ ṣe léyìí, ẹ ṣe báyìí. Tọmọdé bá jalè o, ẹ gé ọwọ́ ẹ̀. Òfin Mósè ni. Àbòsí ni kí ọmọ mùsùlùmí kan wá, kí ọmọ Christian kan wá jáde kó wá ní ẹ, "We are enjoying the grace of the Lord Jesus Christ, therefore those law does not hold, we are under the grace." Àbòsí lásán ni, àbòsí lásán ni kí ẹnìkan dìde lónìí, ó ní pé ẹ, "We are enjoying the grace of Jesus Christ, Jesus has paid for the sin and that one is gone." No, Bible fi yé yín pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí di òní, Ọlọ́run yẹn kò tí ì yí padà. DJ ditu jẹ́jẹ́ máa bọ̀ lókè. Èmi ò kì í sọ̀rọ̀ láìsẹ́ rí. Gbogbo the first 10 Sharia law or first 5 to 10 Sharia law, inú Bible láti mú. Máa kà síta fún ẹ. Inú Bible láti mú síta, kò yàtọ̀. Inú ìwé Mósè ni, ànábì wọn Musa, gẹ́gẹ́ bá ṣe ń sọ. Àbọ̀rọ̀ mi yóò yé. Àwọn náà gbé òfin yẹn kalẹ̀. So command salvation, you can come up. I will be bringing people up now so that, but I will actually like people. I don't actually want more, I don't want more oníṣẹ̀ṣe on the live too much. I want people that are thinking, that think I'm lying. Please help out mute.
Yeah, so ẹ bá wa, ẹ ṣe bá wa, bẹ́ẹ̀ bá yín bọ̀ lókè, bá wa mute. So mo wá ọ̀rọ̀ tẹ́ pé wọ́n rò pé báyìí irọ́ ni mò ń pa, so that má lè gbé verse yẹn síta, wọ́n fúnra wọn kà á. Ẹ kàn bá wa mute.
Inú public bus mo wà.
Ẹ ṣe bá wa mute, ẹ jọ̀ọ́. So ẹ̀yin èèyàn wa, kí ẹ máa mọ̀ pé gbogbo à ń pààyàn, à ń bẹ̀yàn lórí, à ń gèyàn lápá, inú Bible àti inú Quran láti rí. Kò sí nínú ìṣẹ̀ṣe wa, kò dẹ̀ sí nílẹ̀ Yorùbá. Eléyìí tán mú Christianity àti Islam dé iná láyé táwọn èèyàn ń gèyàn lórí, a rí òkú èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n gèyàn lórí, wọ́n gèyàn lápá, wọ́n wá ń ṣe nǹkan yìí, wọ́n wá ń lọ mọ́ pọ̀pọ̀ mọ́ àṣà Yorùbá. Kò dẹ̀ sí nínú àṣà Yorùbá, kò sí nínú àṣà Yorùbá rárá àti rárá. Ẹni tó bá jẹ́ Christian, mo fẹ́ kán wá sókè, kán lè bá wa, kó yẹ pé àwọn ọlọ́mọ bá wa ka Bíbélì lónìí, tó yà máa ka àwọn Bíbélì kan tó yẹ pé ó jẹ́ pàtàkì fún wa lónìí, kó má rò pé báyìí là ń pa, kẹ má rò pé bá ṣe là ń attack ẹ̀sìn yín, attack ẹ̀sìn yẹn. Bá wa mute, ẹ bá ti dókè.
Bàbá mi bẹ lílí.
Bá mi.
Ẹ kú iṣẹ́ ìlú.
Yọ̀dà bá wa mute ẹjọ́.
Ẹ kú iṣẹ́ ìmọ̀lẹ̀.
Àṣà Àṣẹ àpè yín sà.
Ìmọ̀lẹ̀ ó gbè yín o.
Ẹ ṣé bàmí díẹ̀.
Èmi ṣe Kírísítẹ́nì o, ọmọ Yorùbá lèmi o.
Mọ́ sà, máa gbé yín sókè láìpẹ́. Ṣe so ẹ̀yin bàbá wa, inú Kòránì láti rí, inú Christianity láti rí pé wọ́n ń pa èèyàn, wọ́n fi ń rúbọ. Inú Christianity láti rí, inú Kòránì láti rí. Jésù tó jẹ́ olórí àwọn òun òkè, Jésù tẹ̀ kí n ṣe Christian. Jesus does not even know anything about Christianity. Kò mọ̀ tó, kò mọ̀ anything nípa Christianity. Jésù kì í ṣe Christian. Àwọn ẹ ti lè máa ronú pé Ọlọ́run wa Christian ló ní ká ṣe, Ọlọ́run ò ní ká ṣe Christianity, Jésù kò ní ká ṣe Christianity. Ẹ̀kan àwọn kan ló bẹ̀rẹ̀ Christianity lẹ́yìn tí Jésù ti kú. Lẹ́yìn tí Jésù ti kú ni wọ́n ṣe bẹ̀rẹ̀ Christianity. Wọ́n dẹ̀ gbé e kalẹ̀, wọ́n dẹ̀ gbé e kalẹ̀ láti pé àwọn fẹ́ máa tẹ̀lé Jésù. Jésù tó fẹ́ máa tẹ̀lé yìí, ìyẹn ni pé a fẹ́ dàbí Jésù, a fẹ́ máa hu ìwà bí Jésù, a fẹ́ gbé ìgbé ayé wa bí Jésù ṣe gbé ìgbé ayé ẹ̀. Ohun tí Christianity mean nìyẹn. Ṣùgbọ́n nígbà táwa ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ yìí àti pé báwo ni Jésù ṣe gbé ayé ẹ̀, báwo ni Jésù ṣe gbé ayé ẹ̀, àwọn èèyàn ló ṣe miracle. Òkè ẹni tó bá máa tẹ̀lé ńgbà yẹn kó máa ṣe miracle. Wọ́n ní Jésù bọ́ àwọn èèyàn. Ẹni tó bá máa tẹ̀lé Jésù, ó gbọ́dọ̀ lè bọ́ àwọn èèyàn náà. Wọ́n ló ní káwọn ọmọdé wá sọ́dọ̀ òun. Advantage wo ni religion ni wá mú fún àwọn ọmọdé nílẹ̀ Áfíríkà? Gbogbo nǹkan yìí ni ó yẹ kí a máa ṣe. Ṣùgbọ́n ó yà wá lẹ́nu pé àwa ń rí i pé ọ̀nà ìkónilẹ́rú lọ́kọ́ bá dé, wá kó wa lẹ́rú. Wọ́n jẹ́wọ́ fún wa ní England àtàwọn Vatican àtàwọn Catholic pé Bible ni àwọn ń lò láti manipulate wa, láti kó wa ní ẹrú. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ibi tó wà nínú Bible rí pé ẹ̀yin ẹrú, ẹ bọ̀wọ̀ fún àwọn ọ̀gá yín, ẹ máa ṣe kíní kan fún kíní yín nítorí Olúwa. Ẹrú kankan ò gbọ́dọ̀, ìwé Hebrew àti Ephesians, pé káwọn ẹrú, you slave, be obedient to your master as in Christ. Ẹni tó bá ti kọ ọ̀rọ̀ sí ọ̀gá ẹrú ẹ̀ lẹ́nu, ó ti ṣẹ̀ sí ara Kristi, torí Kristi ni orí ìjọ. Gbogbo ẹ̀ láríkà. So kò sí àmúlùmálà nínú ọ̀rọ̀ yìí. Gbogbo nǹkan tá a ń rí láfíríkà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ adúláwọ̀ lónìí, inú Christianity òun láti rí. Sọ̀rọ̀ mi yé yé èèyàn. So àwọn alálẹ̀ wa ò kì í ṣe èèyàn burúkú. Christianity ò lè gbà wá là, ó máa dá wa padà sẹ́yìn ni. Islam olórí burúkú nìkan ló kún bẹ́ẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá níbi ojúlàdé yìí o. Ìyẹn ò ń ṣe ebú, kò ń ṣe nǹkan míì. Ṣùgbọ́n àwa pè yín náà kẹ́ ẹ máa bọ̀, kẹ́ ẹ máa bá wa ṣẹ bọ. Kì í ṣe ní tá à ń pè yín fún nìyẹn. Ẹ̀yin lẹ mọ̀ ń tán ṣe nílé yín. Bẹ́ẹ̀ ṣe kò sí èèwọ̀, bẹ́ẹ̀ ṣe kò sí èèwọ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ìbá better kí gbogbo wa ó di iṣẹ́ wa mú, ká mú iṣẹ́ wa lókùnkúndùn, ká encourage production. Tọ́rọ̀ mi ò yé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tí a lè fi lọ síwájú ní ìlú wa nìyẹn. Ẹ hold on o. So nínú àwọn òfin Mósè, tẹ́ bá ka ìwé Leviticus chapter 20 verse 10, Leviticus chapter 20 verse 10, Inú òfin Mósè ló wà. Inú òfin Mósè ló wà. Leviticus chapter 20 verse 10. Ta ló wà lókè tó lè kà fún wa? Leviticus 20 verse 10.
Ṣé kí n lọ screenshot ẹ̀ wá ni?
Ẹ lè ká, ẹ lè screenshot àwọn tó lè tó dàmà.
Ẹ jẹ́ lọ screenshot ẹ̀ wá.
But ẹ lè ká náà, ẹ lè ká fún wa directly náà. Tẹ bá dẹ̀ screenshot ẹ, máa gbé yín sí biscuit káwọn èèyàn rí.
Ẹ jẹ́ screenshot ẹ̀ ń gbà náà, ó better torí live level.
Alága. Alága. Ṣé bàbá sì ti lọ ni? Bàbá sì wọ́n ti lọ ni?
Kẹ̀lẹ̀ tí bá wo Leviticus chapter 24 verse 16. Leviticus chapter 24 verse 16.
Àwọn mo ti gbé dé, but mo fẹ́ gbé sórí kinní nísìn.
Máa gbé yín sí big screen.
Leviticus chapter 20 verse 10. Only if a man commits adultery with his neighbor's wife, both the adulterer and the adulteress shall be put to by.
Ẹ̀yin ọ̀ṣẹ́ rí. So if the Muslim people now caught somebody now that commit adultery, táwa sọ ọ́ lókúta pa, tó ń sọ ọ́ lókúta pa, ẹ mọ̀ ní ee òfin burúkú làwọn Muslim yìí mú wá o, wá ṣàríà lọ wọn yẹn, òfin pààyàn-pààyàn. Inú Bible ló ti rí. Àwa ò kì í ṣe ìran Mósè, a kì í ṣe ìran Abraham. Ìran wọn ní òfin tó guide wọn ní Middle East ní tó o bá ti ṣàgbèrè, kán mú kán sọ ọ́ lókúta pa, òfin Mósè ni. Mósè ò dẹ̀ sọ pé òfin pé òun lòún set ẹ̀, ó ní òun gbà á wá láti ọ̀dọ̀ Yahweh tó jẹ́ Ọlọ́run Ísírẹ́lì. Ọ̀kan nìyẹn. Ẹ já wo Leviticus náà chapter 24 verse 16. Leviticus 24 verse 16.
Ṣé tí ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni, Leviticus 24:16 mà.
Ó yá, ẹ jẹ́ ń gbé sí.
Leviticus 24:16.
Only whoever utters the name of the Lord in a curse shall be put to by.
Yeah.
Ó yá, ẹ ti gbé kúrò ń bẹ̀, ẹ ti gbé mi kúrò ń bẹ̀ o.
Ibẹ̀ ló ṣì wà, mi mọ̀dí tó fi.
No, ẹ ti gbé mi kúrò lórí big screen.
Big screen lẹ́sìn wà báyìí.
Ẹ bí ọ̀dọ̀ mi ni. Ok, mi ò mọ bí mo ṣe máa wá ṣe báyìí o, ó dà pé network mi ò dá. The whole community shall. Oh, mi ò rí pé mo wà lórí big screen bí. Ok. The whole community shall, ẹ jẹ́ n tún kà, whoever utters the name of the Lord in a curse shall be put to pie. The whole community shall stone that person. Align the native
Alien or native born.
Alien, okay, alien and native born alike must be put to pie before uttering the Lord name in a curse.
Ṣẹ́ni bẹ́ẹ̀ yẹn mà, tẹ́nìkan bá wá bú Mọ̀ọ́mọ́dù àbí tó bú Allah, táwọn mùsùlùmí wá mú òkúta táwọn bẹ̀rẹ̀ sí ní sọ́ọ̀lù, àwọn Christian á ní ẹ o, wọ́n pààyàn fún blasphemy. Inú òfin Mósè ni, inú òfin Mósè ni, inú Bíbélì ni wọ́n ti yọ. Gbogbo alámọ̀ pé Mọ̀ọ́mọ́dù jú ó jí oríṣiríṣi nǹkan kan láti inú Bíbélì. Òun lélẹ̀, ẹni tó bá sọ̀rọ̀ sí Allah àbí ànábì wọn, blasphemy ni. Òfin sàríà nìkan sọ ọ́ ní òkúta pa. Òun lẹ̀ ń wò lójú screen yìí, inú Leviticus chapter 24 verse 16. Kò sí nǹkan tó ń jẹ́ Old Testament, kò sí nǹkan tó ń jẹ́ New Testament. Yahweh ló sọ gbogbo ẹ̀. Yahweh yẹ Ọlọ́run, ó ní Ọlọ́run tó lè yí padà ni. Àbọ̀rọ̀ mi yóò yé. So kò lè yí padà nítorí bá ṣe ló ṣe repent ní New Testament. Kò lẹ̀ sí nǹkan tó jẹ́ Old Testament, New Testament ọ̀ǹtì ìgbà táwọn kan tán tún Báìbù kọ tán, gbogbo nǹkan yẹn inú scroll ni, inú scroll ló wà. Àwọn ará Hebrew ló dẹ̀ ní, àwọn náà ní lọ́wọ́. So ẹ̀yin èèyàn, eye for an eye, tẹ́nìkan bá pa èèyàn kankan lọ pa, ìyẹn tẹ̀ tí wọnú òfin. So Exodus chapter 22 verse 1 to 4. Àtúnlè kà yẹn náà. Exodus chapter 22 verse 1 to 4.
Máa lọ gbé wá.
Bẹ́ẹ̀ ni, òfin ṣàríà ni.
Exodus chapter 22 verse 1 to 4.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ hàn mute o, ìyá mi kẹ̀dẹ̀. So ẹ̀yin èèyàn, ẹ máa ká gbó kiri.
Lọ gbé wá ní ẹ lè máa sọ̀rọ̀ lọ, mo fẹ́ lọ gbé wá ni.
Yeah.
Màá Google ẹ̀, màá gbé wá, màá dẹ̀ screenshot ẹ̀. Torí ẹ̀ mo ṣe mute.
Ó yé mi, ó yé mi mọ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ má kàn dáadé máa jáde kẹ máa sọ̀rọ̀, kẹ máa sọ pé yẹn àwọn mùsùlùmí yẹn, àwọn kìíní yẹn. Ẹ̀yin fúnra yẹn ka Báìbù yín. Ẹ má dẹ̀ jẹ́ kí anybody sọ fún yín pé Old Testament kan, New Testament kan ní. Tó bá ti jẹ́ pé New Testament lẹ gbàgbọ́ nínú ẹ̀, ẹ ya Old Testament dànù, kẹ ṣe Báìbù tuntun tó jẹ́ New Testament. Kẹ gbà pé Ọlọ́run tí Old Testament yẹn o, ó ti yàtọ̀, kò ń sọ Ọlọ́run tó dáa yín, àbí Ọlọ́run yẹn o, ó ti change. If that have nothing to do with Christianity, that means the Bible has nothing to do with Christianity. Ọlálẹ́kan máa bọ̀ lókè kó wá gbẹnu sí mic. Irú àwọn tí mo fẹ́ lókè nìyẹn. O ò lè sọ pé Bible ní guideline ní Christianity. Kò ní Bible ní guideline ní Christianity, kò wá ní àwọn part kan wà tí ò kí ń ṣe guideline yẹn rárá. Jesus ò ṣe Christianity tó wọ́n fẹ́ ká sọ. Christianity does not start on Jesus. Ọlọ́run tó lóun sìn yẹn, Yahweh, kò ń ṣe Christian. He is not a Christian, he is not a Muslim. So Ọlálẹ́kan come up and tell us where Christianity starts. Ká lè mọ̀ pé láti ìwé Matthew lọ́wọ́ Revelation ni ó guide ìwọ. Kò sílẹ̀ tó kàn ẹ́ kan ìwé Leviticus. Àbẹ́ ọ̀rọ̀ mi yóò yé? Ká mọ̀ pé Leviticus o kò kan ìwọ o, Exodus o kò kan ìwọ. Ibi tó kan ìwọ nínú ọ̀rọ̀ Bible kò ju New Testament lọ. Ṣọ̀rọ̀ mi yé? So now, ṣé ìyá mi ti padà wá?
Nǹkan tí mo rí yẹn, mi ò kò full, so mo wá fẹ́ lọ gbé ìtò kún wá. Ṣé lè kún jù?
Ya eléèkún àtẹ ní gbogbo ẹ̀ díẹ̀ la ní bẹ̀.
Okay, if someone, verse 1, 22 verse 1, ó sọ wípé if someone steals an ox or sheep and then slaughters, ó wá, ẹ má jẹ́ sọ lédè Gẹ̀ẹ́sì, ó wá pa yìí or ó jí, steals it, they must pay back five times the value of the ox or four times the value of the sheep.
Yẹn ni pé bẹ́ẹ̀ kan bá jí nǹkan kan bí ẹ ràkúnmí àbí kinní kan tó ti wá pa á, tó dẹ̀ ti tà á, yóò san owó ẹ̀ padà times five àbí àbí times four tó bá pàgùntàn ló jí.
Nílọ́po márùn-ún àbí ní ìlọ́po mẹ́rin.
Ẹ máa kà lọ́mọ.
If a thief is caught breaking into a house at night and is spied in the process, the homeowner is not guilty of spy.
Tó o bá pa olè nílé ẹ nígbà tó ń break wọlé ẹ lóru, o ò jẹ̀bi o.
However, if the break-in occurs during the day, the homeowner is guilty of spy. Ṣètìrì tó bá jẹ́ lójúmọmọ ni ẹjọ́ táwọn èèyàn tí ẹni ẹ bá pariwo olè olè tí ò rẹni gbèjà òun tó pa ẹni yẹn, á jẹ́ pé òun ló máa mú di. Ṣé ẹ ti ń gbọ́? Irú òfin wo nìyẹn? Ó ní Exodus 22 verse 4: if the stolen animal, ox, donkey or sheep, is found alive in the thief's possession, the thief must pay back double the value.
Àwọn òfin yìí ni òfin tí Mósè ṣe fáwọn ọmọ Ísírẹ́lì. Tá a bá kà á lọ sàlẹ̀, ó sọ̀rọ̀ nípa restitution. Gbogbo òfin tẹ́ bá ka Ṣàríà, wọ́n máa tó fún pé nǹkan bá irú Quran chapter 5 verse 38, Quran 5:38. Tẹ́ bá ka 22 yẹn lọ sàlẹ̀, ẹ lè lọ fúnra yín kà á. Ẹ̀yin náà ẹ má lazy. Gbogbo nǹkan tá à ń sọ yìí báyìí pé fún yín yìí, Exodus 22:1 to 4, ẹ tún padà lọ́kẹ́ lọ kà á fúnra yín, kẹ́ kà á látòkè délẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé? Ẹ tún padà kà á fúnra yín. Sọ̀rọ̀ mi yé? Ìgbà yẹn ló máa yé yín tí wọ́n mọ òfin tí wọ́n kà síbẹ̀. Mi mọ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi o. Now, tẹ́ bá ka Quran 5:38, ẹ bá gbé.
Ṣé kí n lọ Quran 5:38 wá?
Yà, ẹ bá gbé síta.
Wọ́n ṣe rice o. Okay.
As for male and female thieves, ah, mo tún ti yíwọ́ o. As for male, female and thieves, male and female thieves, cut off their hands for what they have done, a deterrent from Allah. The Allah is Almighty, All Wise.
Tẹ̀lé bẹ́ẹ̀ yẹn èèyàn, tẹ bá ka verse yìí, tẹ ka àwọn ibi tí wọ́n ti lò nínú Sharia, wọ́n ṣe àlàyé fún àwọn èèyàn pé ó lè yí ó ẹ̀gẹ́ apá ẹ̀, ẹ̀bẹ̀ lẹ́sẹ̀ òsì, ẹ̀gẹ́ lápá ọ̀tún. Gbogbo òfin yẹn, kì í ṣe pé bí a ṣe ní Muhammadu dídì copy ẹ̀ directly, bó tẹ̀ pé ó copy, ṣùgbọ́n tá a bá trace ẹ̀ dáadáa, a máa rí pé òfin Abrahamic tradition ni tán ti ń lò ní gbogbo àwọn Middle East yẹn láti ọjọ́ tó ti pẹ́. So ọ̀pọ̀lọpọ̀ àwọn òfin yìí, ó possible kí Muhammadu fúnra ẹ̀ bá nílé nílùú wọn nígbà tó ń dàgbà pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún olè. Bó tẹ̀ pé òun fúnra ẹ̀ jalè, wọn ò gé apá títí ẹ̀, torí pé olódi olóní ìránṣẹ́ Ọlọ́run lòun. Bó tẹ̀ pé ó jalè tí wọn ò gé ọwọ́ títí ẹ̀, ṣùgbọ́n a lè rí categorically pé gbogbo òfin ó jẹ́ òfin tí ó guide àwọn ará Middle East fún ọjọ́ tó ti pẹ́. So ẹ̀yin èèyàn wa, ìjà ò sí, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí, bí kò ṣe pé a gbọ́dọ̀ mọ àwọn neighbor wa tá à ń bá gbé lé, a gbọ́dọ̀ mọ òfin tí wọ́n ń tẹ̀lé, a dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé a kàn lè máa bú ẹnìkan kàbà pé àwọn Muslim ní ó dá o, tàwọn Christian ló burú jù, àwọn ni wọ́n burú jù lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ ti rí pé wọ́n ti ń wá sórí ìlànà, wọ́n sọ pé ẹ New Testament ni, that have nothing to do with Christianity, ẹ kìnnìkan kìnnìkan ni, that have nothing to do with this, kìnnìkan kìnnìkan ni. Tàkíyà tí wọ́n nìyẹn, tẹ̀kíyà tán ti lò fáwa náà ní bàtàké pé Kristi ti wá o, ó ti kún fún ẹ̀ṣẹ̀, ó ti fi ra ẹ̀rú bọ ẹ nígbà tó yẹ kìnnìkan mọ́ ẹbọ tí Kristi yẹn ti borí ohun gbogbo. Ta ló sọ ọ̀rọ̀ yẹn? Ṣé Kristi fúnra ẹ̀ ló sọ ọ́ ni? Ẹ wọ́n ní Paul sọ ọ́. Paul fúnra ẹ̀ fẹ́nà ẹ̀ sọ nínú Bible pé ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀rọ̀ tóun sọ fún yín yìí o, kò ń ṣe ẹ̀mí mímọ́ ló sọ fóun o, òun fúnra ara òun lòun sọ ọ̀rọ̀ yìí fún ẹ. Àwọn lẹ́tà tó ń kọ yìí o, kò ń ṣe mímọ́ ló ní kò ń kọ o nínú ìwé Tímótì yìí o, nínú Kólósè yìí o, nínú Tẹsalóníà yìí o, ṣùgbọ́n nínú làákàyè tòun and based on personal experience lòun ti fún yín ní ìmọ̀ràn yìí o. Jésù tó fẹ́ fún ẹ ní advice nípa marriage, òun fúnra ò fẹ́yàwó. Paul tó advice ẹ pé tó o bá ṣe kíní fẹ́yàwó, òun fúnra ò fẹ́yàwó. O dẹ̀ lóun tẹ̀lé Jésù. Tó bá jẹ́ pé tó ń tẹ̀lé Jésù ni ẹ́, o ò ní fẹ́yàwó náà. Ó yẹ kí Christian máa fẹ́yàwó, because Christ tí wọ́n ń tẹ̀lé ò fẹ́yàwó, kò bímọ, kò ra mọ́tò, ó lọ yá kẹ́tẹ́kẹ́tẹ́ ni, kò lóko. So if you are going to be a Christian, you must be a Christ follower. Ìyẹn ẹgbẹ́ kan. Àwọn Christian wa apá kejì, táwọn Christian ẹgbẹ́ tí wọ́n gbọ́n tó rí pé wọn kì í ṣe Christian. Ah, J-Dos ó ń béèrè pé wetin Muhammadu thief. Ọ̀pọ̀lọpọ̀ kí ni Muhammadu ò jí? Nǹkan tó jí pọ̀, nǹkan tó jí pọ̀ nínú ayé ó lè ní. Ó jí nǹkan tó pọ̀, àwọn máa kà fún ẹ. Ó jí pátá pupa, ó jí kẹ́tẹ́kẹ́tẹ́, kò sí nǹkan tí ò jí. Jésù náà àgbọ́ pé ó jí kẹ́tẹ́kẹ́tẹ́, ṣùgbọ́n bóyá òótọ́ ni bóyá irọ́ ni àmọ́ dó Bible record pé ó jí kẹ́tẹ́kẹ́tẹ́ bọ́, kò sọ pé òun kan ló ọ̀rọ̀ yẹn jí ni. Ó jí nǹkan, òun náà jí àgbàdo lóko lóko gẹ́gẹ́ bá ti gbọ́. Ara àwọn kan tí Jésù ṣe nìyẹn. Ẹni tó bá ti mú nǹkan tí ò kí ń ṣe títí ẹ̀, àfọwọ́rá là ń pè nílẹ̀ Yorùbá. Ibi àfọwọ́rá rẹ̀ ló lè ti ń bẹ̀rẹ̀. Tó bá pẹ́ adébi fẹ́wọ́fẹ́wọ́, tó bá pẹ́ adébi kólékólé, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ olè náà ni. So kò sí lè tó dánú ká máa jalè nǹkan tí ò kí ń ṣe tèèyàn, ká mú ká lólúwa ní fi ṣe kíní kan ní irọ́ ni, olè ló ń jẹ́ bẹ́ẹ̀. Bọ̀ ibẹ̀ yẹn kọ́ la fẹ́ sọ lónìí. So nǹkan tó jí pọ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká máa fi làákàyè sínú gbogbo nǹkan yìí. Ẹ jẹ́ ká máa fi làákàyè sí òfin burúkú tán gbé wáyé. Kò sòfin wa láfíríkà. Abraham ò dé bírí, kò dé ibírí. Àwọn bàbá wa ò dẹ̀ kí ń pa èèyàn. Wọn oníṣẹ̀ṣe ò kí ń pààyàn, a kì í pààyàn rúbọ. Tán bá ń ṣe orò, tán ní kí ẹ má jáde o, ẹ má jáde o, àwọn bàbá wa ń lé ajogun ni. A sì gbàgbọ́ pé Kí ni Fẹ́mi Teams tún sọ báyìí? Ó láwọn ọmọlẹ́yìn Jésù ló jẹ́ àgbàdo, pé kì í ṣe Jésù. Ṣé Jésù ò sí ń bẹ̀ ni? Bàtà ń jí tán wọkọ̀ olóko, àwọn ló dá oko síbẹ̀ ni. Wọ́n lọ wọ́n jágbàdo alágbàdo, wọ́n jágbàdo alágbàdo. Tó yẹ kán jẹ́, tó yẹ kán jẹ́ àgbàdo alágbàdo, àwọn ló gbìn àgbàdo síbẹ̀ ni? Ibi tó bá ti gbìn sí, tó lọ bẹ̀, tó lọ jí nǹkan, tó lọ já nǹkan nìkan lẹ́yìn oníkan, kò sí kékeré olè ńlẹ̀ Yorùbá. Olè ló lè ń jẹ́. Ṣé irú olè làwọn afárá máa tẹ̀lé? Wọ́n máa ṣe bẹ́ẹ̀ náà. Tó ẹ̀yin èèyàn wa, ẹ wo ọ̀rọ̀ yìí dáadáa, ẹgbẹ́ làákàyè sí. A kì í ṣe Júù, a kì í ṣe Júù, a lè tẹ̀lé ọba àwọn Júù. Ilẹ̀ wa níbí, wọ́n sọ àti fẹ́ sọ history wa nù débi pé ààrí ẹnìkan báyìí pàtó bá a kàn sọ wọn ní ẹṣẹ́ wà ń bẹ̀, were you there? Nígbà tí Ṣàngó ṣe kinní kan, were you there? Nígbà tí kinní kan ṣe kinní kan, were you there? Gbogbo Bible tẹ ẹkọ yẹn tán kọ yẹn, were you there? Gbogbo Kòránì wọ́n ṣe kinní kan, were you there? So bí ó ṣe yẹ kí a máa béèrè ní ọwọ́ ara wa nìyẹn. Ẹ̀yin èèyàn wa, a nídìí ẹnìkan tó jẹ́ bíi Christian tó lè wá bá wa fi ìyàtọ̀ sí àárín Christianity àti Bible, àwọn part of Bible kan tí ó yẹ ká tẹ̀lé àtàwọn part of Bible kan tó yẹ ká tẹ̀lé as Christian. Torí lójú tí àwa tá a kì í ṣe Christian mọ́, a ti believe pé Christian ni manual, Bible ni manual Christianity, Bible ni manual Christianity. Bible ni Christian gbàgbọ́ jẹ́ ìwé Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run. Kò wá sí ọ̀rọ̀ Ọlọ́run yìí kan tí yóò lọ láìṣẹ. Ọlọ́run yóò lè yí padà. Ọ̀rọ̀ ẹ̀ yóò ṣe é fi kún, ọ̀rọ̀ ẹ̀ yóò ṣe é fi kúrò ń bẹ́ẹ̀. Nítorí náà, gbogbo ọ̀rọ̀ tó yẹ pé Ẹ̀mí Mímọ́ ni ó inspire ẹ̀ ni a gbọ́dọ̀ máa tẹ̀lé. Ìdí tí ẹ fi ní láti sọ fún wa pé àwọn bíi o Christianity ló gbọ́dọ̀ tẹ̀lé dé Jésù, ṣé Christianity ni Jésù ni? Ṣé Yahweh, ṣé Christian ni Yahweh? Àfẹ́mọ̀. So ẹ wá sókè kẹ wá ṣàlàyé fún wa. Ìyá mi Ajébùkúnmi, ẹ káàbọ̀ sórí ètò Àkàrà Ògùn, ẹ káàbọ̀. Bàbá Tanímọ̀lá ìta ńlá, gbogbo yín mo kí yín o. A ní ìdẹ nìkan tó mọ̀ gbogbo àtọ́wọ̀n.
Ẹ kúṣẹ́ o.
Yes ma. Ya ọlọ́ba, káàbọ̀. Ṣé Christian?
Bàbá ọlọ́ba, ìjẹ́ bá wa mute.
Ya Bernard.
Ẹ bá wa mute lọ́dọ̀ yín, ó dà ìgbọ́dọ̀ yín yẹn kò.
Ya Bernard, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé ẹ bá wa on mute, Mr Bernard?
Ẹ káàárọ̀ sá.
Ya, ṣé àgùntàn ní yín ni ẹrú àbí ọmọ aládé?
Hello, ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀. Mo ní ṣé àgùntàn ní yín ni ẹrú àbí ọmọ aládé?
Ọmọ aládé lè mi.
Ah, ok. Ẹ káwọn ọmọ aládé sì ní sùúrù. Ṣé Christian ní àbí Muslim?
Christian ni mí.
Christian ò lè jọmọ aládé náà.
Àgùntàn níyìn ẹ sọmọ aládé. Ẹ mọ̀ yàtọ̀ ẹ ní.
Àgùntàn Ísírẹ́lì.
Ẹ máa gbọ́ o.
Bóyá ká jẹ́ kó máa mọ̀ yàtọ̀ ẹ o.
Ẹ bóyá kẹ́ ẹ jẹ́ kí n mọ yàtọ̀ torí this is first time mi.
Ya, Jésù sọ pé ó ní a rán mi sí àwọn àgùntàn Ísírẹ́lì tí ó sọnù. So anybody tó bá ti gba Jésù, àgùntàn Ísírẹ́lì ni tó sọnù. Tó máa ń bèrè pé ṣé àgùntàn Ísírẹ́lì ni yín ni ẹrú Allah àbí ọmọ aládé?
Nǹkan tí ó ṣẹlẹ̀ nù kan kí n tẹ́ ẹ sọ gan ẹ́lì ló jẹ́ kí n join life yẹn sà.
Bẹ́ẹ̀ sà, òun náà mo fẹ́ kẹ́ bá wa buttress yẹn sà.
Ẹ bá níbínú. Wípé ẹni tó wá lè differentiate àwọn kankan, tó lè address àwọn nǹkan kan nípa ọ̀rọ̀ Bíbélì àti Kristẹni. Òun ló jẹ́ kí n across it. If not that, mo kàn máa ń even èyí ni the first time gan.
Bàbá mi, ṣé ẹ ti wá gbà báyìí pé àgùntàn ní yín àbí? Ṣé ti kọ́kọ́ rẹ̀ understand the differences yẹn sà?
Normally. Ṣe rí lóòótọ́ bí Bíbélì ṣe sọ nìyẹn. Bọ̀ nínú nǹkan tí bàbá mi yìí sọ, òun ni mo fẹ́ ṣiṣẹ́ lé lórí. Kò sí nǹkan méjì tí mo torí ẹ̀ join life.
Ẹ jẹ́ kọ́kọ́ mọ̀, ṣé àgùntàn ní yín, ẹrú àràbó àbí ọmọ aládé?
Èmi ò kì í ṣàgùntàn.
Ah, àwọn àgùntàn nìkan ló lè ṣàlàyé Bíbélì fún wa o. Ayé pé ẹ mọ̀ nípa Jésù nìyẹn.
Ebi Jésù, ebi tí Jésù pé yìí nìyẹn, ṣe bẹ́ẹ̀ tẹ̀lé.
Ẹ máa gbọ́, Ẹ máa gbọ́ màmí, inú mi dùn pé obìnrin náà wà ń bí.
Kí ló dé tẹ́ wá tún deny ẹ̀ ń sìn bí?
Ìdí ni wípé ó sọ, ó jẹ́ ká mọ̀, ó fìdí ẹ̀ mọ́lẹ̀, ó ní gbogbo nǹkan tí mo sọ yìí, ó ní mo pa lówe fún yín ni.
Ẹ lọ record now.
Mi ò tí lọ.
So òwe ló fi pa, kò compulsory pé mo gbọ́dọ̀ claim pàgùntàn ni mí.
Mo ló wà. Ẹni sùúrù. Ẹ̀yin lè máa gbọ́.
And èmi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà, at least tó bá yẹ pé èèyàn tó wò pé òkè lóòótọ́ òun fẹ́ jókòó tì í, ẹ mọ̀ pé ẹ mọ̀ pé kí mi náà wà ní church by now and I'm still an member.
Ẹ ṣáà ti wo.
Bàbá Bernard, Brother Bernard, Kò ṣé ó dáa kí abiyamọ tó nífẹ̀ẹ́ wọn kó fi tó bá fẹ́ wá pa òwe kó wá fi wé
Ma'am.
Àgùntàn.
Àgùntàn? Torí àwọn baba ńlá wa, wọ́n pọ̀, wọ́n bọ̀, wọ́n wí ní wọ́n ní bọ̀ làgùntàn wò. Bàbá dẹ̀ sọ pé bọ̀ làgùntàn wò, kí ni ìtumọ̀ ẹ̀? Pé ẹni tó gọ̀
Tó gàn, tó yẹ ò pé.
Tó yọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí ò lè dá ronú.
Tí ò
Tí ò dẹ̀ lè lu ọpọlọ orí ẹ̀ láti fi ronú. Ẹni sùúrù, bàbá Bernard, ẹni sùúrù, bàbá Bernard, ẹni sùúrù, bàbá Bernard.
Ẹ̀yẹ ẹ power tap, ẹ power tap, ẹ power tap.
Ẹni tí ò lè lo ọpọlọ ẹ̀ normally láti fi ronú.
Ẹni tí ò bá sọ̀rọ̀, ẹ jẹ́ ká dáwọ́ bo screen, ẹ jẹ́ ká power tap. Ẹni tí ò bá sọ̀rọ̀ kó power tap.
Ẹ ṣeun. Ẹni tí kò lè dá ronú, tí ò lè lo ọpọlọ ẹ̀, òun náà ń pè ní àgùntàn tó ń wò bọ̀. Àwọn bàbá ńlá wa, wọ́n fi wá wé ọmọ aládé, wọn ò tún wá fi ọmọ lásán, ọmọ aládé.
Aládé àlàáfíà.
Ẹni pé bàtẹ kọ́kọ́ wọlé, wọ́n kọ́kọ́ ṣe nǹkan kan fún yín. Wọ́n ṣe àyẹ̀wò ọpọlọ fún yín. Kí ni ìtumọ̀ àyẹ̀wò ọpọlọ tán ṣe fún yín? Wọ́n béèrè lọ́wọ́ yín pé ṣé ọmọ aládé ni yín, àbágùntàn àbí ẹrú? Ẹni pé yín gan ò lè má gùntàn, ẹ̀ẹ́dẹ̀ lè mú ẹrú, ẹ sáré tẹ ọmọ aládé lọ, torí ìyẹn ló dùn gbọ́ létí. Ọmọ ògidì, ọmọ kóòtù òjìrè o.
Láéláé, kò ní yàgùntàn láyé.
So nísìnyí, dọ́là ẹ̀jẹ̀ ṣùṣì ń complain pé rárá, ẹ kì í ṣàgùntàn sẹ́ẹ̀, torí pé ọmọ aládé ni yín. So wọ́n ń try, wọ́n ń gbìyànjú láti sọ fún yín wípé ntẹ̀yìn ń tẹ̀lé yìí o, ó ń fi yín wí, ó ń rí dínkù yín ni. Ẹ padà láti máa ṣe ìṣe ọmọ aládé bẹ́ẹ̀ ṣe ti mọ̀ wípé ọmọ aládé nìyẹn. Ẹ padà láti wá máa ṣe ìṣe ọmọ yàtọ̀ sí ẹrú tàbí àgùntàn. Ẹ ṣeun.
Wọ́n má gùn tán bọ̀ lọ́jọ́, wọ́n mú rèédí Ọ̀ṣun.
Ẹ jẹ́ kí n sáré buttress point yín.
Ọba nípò.
Bàbá mi Bernard sọ wípé òwe ni Jésù pa. Ẹ jẹ́ kí n sáré ṣe example kan fún bàbá mi pẹ̀lú tá à ń pè ní òwe ní ilẹ̀ Yorùbá. Tí àwọn bàbá wa bá tiẹ̀ máa fi wá wé ẹranko kan, wọ́n á ti wo ìṣesí ẹranko yẹn, wọ́n á wo ìwà ẹranko yẹn. Ẹ jẹ́ ká sáré lọ egbin. Tá wọ́n bá sọ wípé ọmọ dára
Ó rẹwà bí egbin.
Ta ló rẹwà jù láàrin àwọn ẹranko? Egbin ní. Ṣe ti rí nǹkan tán fi wá wé? Ẹ wá wo àgùntàn tí Jésù fi yín wé gẹ́gẹ́ bí òwe tó pa yẹn. Ó sọ fún yín wípé òun wá àwọn àgùntàn Ísírẹ́lì tó sọnù lọ. Àgùntàn yìí ló dẹ̀ gọ̀ jù nínú gbogbo ẹranko. Ṣe ti rí yàtọ̀ òwe tí àwọn bàbá tí wá ń pa àti yàtọ̀ òwe tí Jésù yín lòun pa fún yín bẹ́yẹn?
Yorùbá ní.
Jésù ò pa òwe, ọ̀rọ̀ straight ló sọ fún yín.
Ìyá Ìyá jẹ́ bùkún mi, kí tún sọ kí tún bọ́ sí bọ́ọ̀bù yín.
Máa
Ẹ̀yẹ bá
Àkàrà ọ̀pẹ ní sùúrù. Bàbá mi, kí tún bọ́ sí bọ́ọ̀bù yín.
Ẹ ṣeun Tiputin.
Táwọn bàbá wa bá ti rí èèyàn tó ń bọ̀ lọ́nkọ́ bá wa ní "Ẹkùn, ẹkùn jẹ́ràn kàsì, ẹkùn ọkọ̀ Wọ́n ní Ìkókò ajégúnjẹran.
Ẹkùn ọkọ̀ òkè, ẹkùn ọkọ̀ òkè.
Ajégúnjẹran, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn làwọn bàbá wa máa fi wá wé.
Tá a bá wá jẹ́ ọkùnrin tán dáadáa, tọkùnrin bá fẹ́ fọ́nù, àwa ní a ní ẹgbẹ̀rún ìpọ̀nrín ajá kọ́ ni ó bẹ́kùn bùbá.
Bẹ́ẹ̀ ni.
A ní ọ̀ wo yíyọ ẹkùn yìí ṣe tó jó. Bẹ́ẹ̀ ni. Ẹyẹ èèyàn, ẹ power tap. Àwọn ọ̀rọ̀ wa nìyẹn. A máa ní a ní àgùntàn láàárín àwọn ìkòkò. Ìwọ tó lọ́pọlọ, tó lè defend ara ẹ, o lọ ń bá àwọn ẹkùn ṣáwó, o lọ ń bá àwọn ìkòkò ṣáwó. Wọ́n ìtumọ̀ ọ̀rọ̀ ẹ nìyẹn, ọ̀rọ̀ àgùntàn kò sì kan tí ó dáa.
Bàbá mi, ẹ wo Jésù tó lóun pòwe o. Jésù fira ẹ̀wé ẹkùn, the Lion of the tribe of
Of Judah pọ̀ ó lẹ́yìn.
Ó wá pe ẹ̀yin ní sheep, àgùntàn.
Màmí, ẹni sùúrù. Nígbà tí a bí kẹ́lì mọ́ kó gan mọ̀ pé àgùntàn yẹn is not useful. Ibi tí mo lọ gan, tí mo fi wá, tí mo fi kọ́, tí mo fi join ilé yìí o. Torí bàbá mi ń béèrè lọ́wọ́ wọn pé ta ló lè kọ́ ọmọ tó máa differentiate pé àwọn bo ní ká tẹ̀lé nínú Bíbélì, àwọn bo ní ká má tẹ̀lé. N tó jẹ́ kí n kọ́ ọmọ nìyẹn o. Ṣé àwọn nígbà tá a bí òun
Bọ́dà Bernard, Bọ́dà Bernard, Bọ́dà Bernard, kẹ́ tó lọ síbẹ̀ yẹn, for the last time, ṣé ọmọ ni yín, ẹrú àbí àgùntàn? Ẹ ṣeun.
Ẹ máa gbọ́n tèmi sọ fún yín o.
Ẹ dáhùn ìbéèrè yẹn, ẹ dáhùn ìbéèrè yẹn.
For the last time, ká lè mọ bá ṣe máa address yín ni. Ẹ dáhùn ìbéèrè yẹn for the last Ọmọ aládé ni yín, ó ti dá bàbá abẹnilé, mo dá padà sọ́dọ̀ yín.
Ọmọ aládé
Kò sí wàhálà sí, nítorí pé ọmọ aládé ní àwọn àgùntàn la fẹ́ kó wá ṣe àlàyé ibẹ̀ fún wa, so a nílè fún yín ní space ẹ̀sùn torí ẹni.
Bẹ́ẹ̀ ni, ṣé Christian, ṣé ẹ ṣì wà nínú ìṣẹ̀ṣe, padà sínú ìṣẹ̀ṣe ni àbí kò yé wa, àbí ẹ ṣì fẹ́ lọ síjọba ọ̀run?
Ṣé
Àwa ti tún ìjọba ọ̀run tipẹ́tipẹ́, ìjọba èso.
Ẹ má bínú sá, ṣé mi lè ń bá wí sá?
Bẹ́ẹ̀ ni.
Ń bá wí.
Ọ̀rọ̀ ìsà, bàbá mi, ẹ ṣe gàgbà yóò dálẹ́ sá.
Ṣe rí, bàbá kan máa ń kọ́ ọmọ online ní ibí báyìí, wọ́n máa ń pè ní Ọba Ifá. Àbúrò ìyá tó bí mi lọ́mọ ni. Wọ́n mọ̀ pé mi ò kí ń fi ìṣẹ̀ṣe ṣeré. Ìdí nìyẹn tó jẹ́ pé kò síbi tí n bá ti gbọ́ pé wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ṣe tí mi kì í lọ bẹ̀. Ẹ understand? Bọ́n ṣe rí, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá sọ lẹ́ẹ̀kan, àwọn tí ò yé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pè wọ́n lágùntàn, Jésù Kristi gan òpin rẹ̀ lágùntàn.
Bàbá, ìgbà náà ẹ̀kọ́ ti ṣe kò ẹ̀kẹ́ bọ́ lọ ṣọ́ọ̀ṣì náà.
Nígbà Ẹ máa irọ́. Nígbà tá a bí wọ́n ní a bí ọmọ kan fún wa, a fi ọmọkùnrin kan fún wa, ó ní ìjọba yóò sì wà ní èjìká rẹ̀, a ó máa pè ní Jésù Kristi, ó ní ọmọ aládé àlàáfíà. Kí ló dé tó pè rẹ̀ lọ́mọ aládé àlàáfíà tí ó ṣe pè rẹ̀ lára àgùntàn àbí ìyá àgùntàn yẹn? Ara nǹkan tí mo gbà tó jẹ́ kí n wọlé gangan nìyẹn o. So àwọn kan wà tá máa tẹ̀lé lórí pé àwọn believe pé lóòótọ́ yín tó sọ yẹn, òun làwọn ń ṣe, òun dẹ̀ làwọn máa gbẹ́kẹ̀lé. Lóòótọ́ ó wà bẹ́ẹ̀, gbogbo alájọ mọ̀ pé Elédùmarè wà.
Ẹ bọ ẹ ṣe, bàbá mi Bernard, ẹ káàbọ̀, ẹ ṣe. Inú mi dùn pé ẹ sọ pé Jésù fi ra ìwé ọmọ aládé àlàáfíà bọ̀. Gbogbo wa la mọ̀ pé Jésù kì í sọ ọmọ aládé àlàáfíà, ọmọ aládé ẹ̀gún ni Jésù. Ṣé ń gbọ́?
Torí pé wọ́n dá ẹ̀gúsí lórí.
Bẹ́ẹ̀ ni, adé tán máa ń dé nílùú Jésù kò ń ṣadé àlàáfíà.
Wọ́n ti ẹ̀kọ́ tí tó sọ pé ọmọdé lájà àlàáfíà lòun.
Bẹ́ẹ̀ ni, kò síbi tó ti sọ, ibì kan tó ti sọ ọ̀rọ̀ yẹn. Ìyá mi, ìwé ìmọ̀ ìwé, ẹ bá wa ṣí Matthew chapter 10 verse 34 to 34, 35. Kí lè fi debunk ọ̀rọ̀ yẹn, verse 34 to 37.
Okay.
So Jésù ò pera ẹ̀ lọ́mọ aládé àlàáfíà rárá rárá. Àwa Yorùbá la yí orúkọ yẹn.
34 to 37.
Bẹ́ẹ̀ ni, Matthew 10 verse 34 to 37. Jésù lòun ò kì í sọ ọmọ aládé àlàáfíà. Ó sọ níbẹ̀, kò sọ pé ọmọ, kò ẹ́bà sọ pé ọmọ aládé àlàáfíà lòun. Ó ní kódà ó lòun ò ní, ó lòun ò tiẹ̀ ní ẹni tí í ṣe pẹ̀lú àlàáfíà rárá.
Ẹ jẹ́ ká kàbí tẹ̀sán yẹn náà, ẹ jẹ́ ká gbọ́ dáadáa.
Mi ò lè fún yín lófo. Gbogbo wàhálà yìí yìí lo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lónìí, Jésù ló lóun máa dá sílẹ̀, ó dẹ̀ dá sílẹ̀. Mi ò lè fún yín lófo náà. Gbogbo ọ̀rọ̀ tí n bá ti sọ lórí live yìí lónìí, ẹ lọ máa wò ó, kẹ́ ẹ pa check ẹ̀. Jésù kò ní àlàáfíà rárá rárá. Bàbá wèrè kànrán criminal ni. Tó bá jẹ́ ọmọ aládé àlàáfíà ní, ṣó lè mú kòbókò wọnú temple kó ná gbogbo àwọn èèyàn jáde? Ó ná gbogbo wọn, ó lé gbogbo wọn dànù igbó. Àwọn tó ń tajà, ó da ọjà wọn nù, ó fi kòbókò sí wọn lára, ó lé wọn, ó lé gbogbo wọn sá pé wọn gbọ́dọ̀ tajà. Wọ́n lẹ̀ ti ń tajà ní temple yẹn tipẹ́ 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 tipẹ́.
Kán tó bí iná tí ń lo temple.
Bẹ́ẹ̀ni.
Tí ń tajà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bàtó máa débẹ̀, ó tó aládé àlàáfíà bíi ti báwo.
Ẹkùn fún mi, ṣe máa kà á.
Ìyá mi, kò sí wàhálà mà.
Ẹ kàn ká paragraph 1 nìkan, àkọ́ dúró ń bẹ̀ yẹn náà.
Do not suppose that I have come to bring peace to the earth,
Bàbá mi Bernard, ẹ bá wa túmọ̀ ẹ jọ ní Yorùbá.
But a sword.
Matthew chapter 10, àbí?
Ẹ verse 34 to 37, ẹ bá wa kà ní Yorùbá.
Ẹ má ṣe rò pé èmi wá ran àlàáfíà, èmi wá rán àlàáfíà sí ayé. Èmi kò wá rán àlàáfíà bí kò ṣe idà.
Ẹ dúró ń bẹ̀ yẹn.
Mo wá láti ya
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má ti kà lọ wájú. Ẹ kọ́ dúró ń bẹ̀ yẹn. Èmi kò wá. Ṣé ọmọ aládé àlàáfíà kí ló máa mú dání? Ṣe bá àlàáfíà ló máa mú dání?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n òun lòun mú idà dání. Ṣé wọ́n fi idà ṣeré ni? Ẹ jọ, ibo ni idà fẹ́ wà níbi tán ti ń ṣe àlàáfíà?
Bàbá, àwọn Júù ló ń bá wí.
Ẹ ní sùúrù.
Sọ generally.
Èmi ò kì í ṣe Júù tí mo sọ náà nìyẹn. So ẹ kà síwájú díẹ̀, ẹ kà síwájú.
35 yẹn, àbí?
So àwọn ẹ ṣe ẹ kọ́ tó kà sọ, àwọn Júù ló ń bá wí bí, àbí?
Bẹ́ẹ̀ni.
Tó bá sọ nǹkan gidi, ó wá ń bá wọn Yorùbá wí.
Kì í ṣe ẹ ṣàṣe Yorùbá ni Júù ni.
Ẹ nà wá ló ṣe Báwo ni Jésù ṣe kàn yín?
Bàbá mi ti ń kà. Ó ní àtẹ.
Ẹ sọ pé ìgbà tó sọ
Bàbá mi ti ń kà, báyìí máa ń sọ nìyẹn.
Ẹ tó bá ti wá sọ nǹkan gidi, àwọn Yorùbá ló ń bá wí.
Ẹ bá pa tábẹ̀ yẹn.
Ẹ sọ bí tí Jésù ti bá Yorùbá wí nu Báìbù. Gbogbo àwọn tó bá wí nu Báìbù pàtàkì àti tó tọ́ àti tó burú o, àwọn Júù.
Ẹ jẹ́ kán tiẹ̀ kà síwájú, ẹ jẹ́ kán kà síwájú.
Ẹ kà síwájú, ẹ má bínú jàre, ẹ wo.
Ó ní mo wá láti ya ọmọkùnrin ní ipa sí bàbá rẹ̀ àti ọmọbìnrin ní ipa sí ìyá rẹ̀.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ sì dúró, ẹ sì máa kà lọ. Ó kọ ẹ̀yìn èmi àti daddy mi síra. Ó kọ ẹ̀yìn àǹtí mi àti mummy wa síra. Kí ló tún ṣe? Ẹ máa kà lọ. Èmi kọ́ ni mo kọ́, ẹ̀yin lẹ́ ń kà. Ẹ máa kà lọ.
Bàbá, ó ti ẹ̀yin tú ọ̀rọ̀ dànù, ẹ dákun.
Ok.
Mi ò ka kankan mọ́.
Ah, ẹ máa ka ilé yìí o. Ọmọ aládé nìyí, ọmọ aládé òun ṣojo. Ẹ ka, ẹ ka, ẹ ka, ẹbùwé jẹ.
Ẹ tún yẹ kọ́ ló òun kọ́ kò fọ́ọ̀mù ẹ bẹ́ẹ̀.
Ok, ẹ máa ka lọ.
Ó ní àti ọmọbìnrin ní ipa sí ìyá rẹ̀ àti aya ọmọ sí ìyá ọkọ rẹ̀.
Ó kẹ̀yìn ọmọ, ìyàwó ọmọ, gbogbo yẹn òun ṣẹlẹ̀ yẹ. Ìyàwó kì í rí ìyá ọkọ fín nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Àwọn òbí ọmọ òun da ìyàwó òun da kó gbé ojú sókè wo ìyá ọkọ ẹ̀. Ṣùgbọ́n ní chọ́ọ̀chì báyìí, pásítọ̀ á sọ fún pé ìyá ọkọ ẹ̀ ló dé mọ́ igi kan kan gba àdúrà.
Òun náà ló sọ nínú 6 yẹn, ó ní àwọn ará ilé ènìyàn sì ní ọ̀tá rẹ̀.
Ṣé alọ́ta láàrin ara wa tẹ́lẹ̀? À ń ṣọ̀tá ara wa, ọmọ ìyá kan ni wá, ìmùlẹ̀ ní gbogbo wa nílẹ̀ Yorùbá. Dóò ẹ ti sọ pé àwọn ará Júù ló ń bá sọ̀rọ̀ bọ́, ẹ máa kà lọ, ẹ kà síwájú.
7:37, ó ní èmi, ó ní ẹni tí ó bá fẹ́ bàbá tàbí ìyá rẹ̀ jù mí lọ kò yẹ ní tèmi.
Ẹni tó bá fẹ́ bàbá àtìyá rẹ̀ jù mí lọ kò yẹ ní tèmi.
Ní ti Ní tèmi.
Ìyá mi, ìwé ìrìnnà, ẹ bá mi sí Sahih Bukhari book 15.
Sahih Bukhari 15.
Wẹ̀, last paragraph tó kà yẹn ni mo fẹ́ kọ́ mú dání o. Ẹ bá mi sí book 15.
Òótọ́ ah.
Kí ló sọ?
Sọ̀yí Buhari ní ṣe ó wà nù Quran.
Ẹ kí ló wá sọ mẹ́ẹ̀?
N tó sọ ń bẹ́ẹ̀ ni wípé nínú Sọ̀yí Buhari tẹ́mi mọ̀, ibìkan wà ń bẹ́ẹ̀ tó ń sọ pé Ọlọ́run ti dákọ̀ pé ìfẹ́ tó nífẹ̀ẹ́ èmi Ọlọ́run, èmi Ọlọ́run jẹ́ kó ju ti àwọn òbí rẹ̀.
Ṣé gbọ́ bẹ́ẹ̀? Àbúrò mi tó tún jẹ́ mùsùlùmí lẹ́kọ́ tó sọ yẹn.
Bẹ́ẹ̀ Èmi tí mo jẹ́ kó kà á, jẹ́ kó kà á gbogbo ayé ó kàwé tó ó mọ nǹkan tó ń sọ. Kẹlẹ̀ mọ̀ pé ọmọ ìyá làwọn ẹ̀sìn méjèèjì yẹn. Ó fẹ́ ó wá da àárín wa rú ni. Ẹ bá mi gbé ó nìyẹn, Ànábì ló sọ bẹ́ẹ̀.
Wá wò.
Ó ní kò sí, Ànábì sọ pé
Tàbí.
Wà á.
Ẹ jọ.
Tàbí.
Power tap o.
Ẹ̀yin èèyàn bá pa. So Jésù ní ẹni tí ó bá ti fẹ́ràn bàbá, ìyá, ọmọ, ìyá ọkọ ẹ̀ ju òun lọ, kò nígbàgbọ́.
15 lélẹ́yìí. 17 ló sọ yẹn.
Ẹ 15 ló tiẹ̀ sọ ohun tí mo fẹ́ kẹ̀kẹ́ náà lẹ́ka yẹn. Muhammadu náà tún wá jáde báyìí, ẹ bá wa ká ìyá wa.
Ẹnu ẹ tó máa gbọ́, ẹ tó máa gbọ́ o.
Sẹ́wárí 15 yìí. Nítorí ṣẹlẹ̀ ni pé nínú àyà kan wà, sẹ́wọ̀n pé nínú àyà kan ní ibì kan lọ́lọ́run ti sọ fún ẹ ní Lukman ti sọ fún ọmọ rẹ̀ wípé wálé ilé ìlì ìsáná.
Ìsáná yẹn náà ni.
Ìsáná yẹn wà rẹ̀ pé òbí méjèèjì ní ìsáná yẹn mí nìfún.
Ṣe tó wá gbọ́.
Àbí?
Irọ́, ó ní nǹkan tá à ń ṣe, bàbá lọ́ máa pè é níta máa lọ jáde jáde ní àlùkò.
So ẹ má àwọn náà kán lọ join, kán bá wa join live yìí, á nídìí wọn lókè náà, kán lọ lè bá wa wá sí live yìí, á máa like wọn. Àwọn òye o now.
Fóònù tẹ̀ ti ní iṣu, ẹ mọ̀ pé Ìlọrin ló ń gbé, ó dẹ̀ lọ ní kéwú dáadáa.
Inú mi tẹ̀ dùn fún wọn, a máa fẹ́ kán wá sókè, kán bá wa dáhùn àwọn ìbéèrè kan. Ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ yẹn.
Ó ti
Bàbá Bernard, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ àbúrò yín yẹn.
Ẹ ẹ máa gbọ́, ìyá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Bàbá Rasheed.
Màá.
Ẹ jọ, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín torí ó dàbẹ́ ní pé lótìtọ́ àti lódodo tẹ́ fi lè mọ Sahih Bukhari, torí kò ṣe gbogbo mùsùlùmí ló mọ Sahih Bukhari. Ẹ jọ, ṣé ẹ mọ̀ wípé nínú Quran wọ́n ti ní wípé tí ìyá yín àti bàbá yín tí wọn ò bá ti ṣe Islam, pé kẹ́ má bá wọn ṣe?
No,
Pàápàá jùlọ, ẹ ní sùúrù bàbá mi, pàápàá jùlọ ẹ wọ́n ní kẹ́ má mú wọn bíi aláfẹ̀yìntì àbí ẹni tí ẹni wọn máa ṣe, ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́ àjò.
Mo ń gbọ́ mà.
Adẹ̀tú wá rí ní ìjẹta wípé ọmọ arákùnrin kan ní ìgbà ogun Badar, nígbà ogun ni o, kò ṣe wípé nínú ogun ló ní ogun ni o, ní bàbá ẹ̀ ń ṣe, ó yin nǹkan tó nígbàgbọ́ nínú ẹ̀. Arákùnrin yẹn wá sá sẹ́yìn lọ́dọ̀ bàbá ẹ̀, ó wá súnmọ́ bàbá ìgbà tó yá, torí bàbá ẹ̀ ò dẹ́kun àti máa yin nǹkan tó nígbàgbọ́ nínú ẹ̀. Ó dẹ̀ pa bàbá ẹ̀. Àwa béèrè lọ́wọ́ mùsùlùmí ẹgbẹ́ yín yẹn pé ṣé òun náà lè ṣe bẹ́ẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni. Àná tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín ní ìsìn pé ṣẹ́yìn náà lè ṣe bẹ́ẹ̀ tí ìyá yín àbí bàbá yín bá jẹ́ oníṣẹ̀ṣe tí ẹ̀yin sì jẹ́ mùsùlùmí, ṣé ẹ lè pa ìyá yín àti bàbá yín? Àti wípé ìyá yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àjò àti ẹni tí ẹjọ́ máa ṣe papọ̀.
Sí ojú ọ̀nà ẹ̀sìn.
Ẹ máa gbọ́, ṣé ẹ ti sọ tán?
Ohun tẹ́mi á fẹ́ sọ fún yín.
Sọ̀rọ̀ kan a máa ń délẹ̀ ní bàbá mi.
Ẹ òun náà ni mo fẹ́ sọ fún yín délẹ̀ wípé ṣé ẹ rí i nínú Quran, Ọlọ́run náà ti dákọ̀ pé ẹ ṣe dáadáa.
Allah.
Pẹ̀lú ará ilé yín.
Allah. Ẹni tó ń sọ̀rọ̀ nínú Quran yẹn ò kì í ṣe Ọlọ́run, Allah ni. Allah lẹ́nu yẹn, Allah, ẹ máa pè ní Allah.
Wípé àti gbogbo àwọn alágbègbè yín, kò sí ẹ̀sìn yòówù tán bá ṣe, o sì máa ṣe dáadáa sí òun sì yẹ sì máa ṣe fún ọ̀dọ́ Ọlọ́run ló ti gbẹ̀san. Ọlọ́run là ń sìn, kò ṣe pé oníkálukú ń sin ní tó wù Ọlọ́run ní gbogbo wa ń sìn. Ọ̀nà tó bá sì wọ oníkálukú lọ́lọ́ fi ń pe Ọlọ́run tiẹ̀, kò síbi tí ò ti lè pe Ọlọ́run. Ṣé ẹ gbọ́?
Ok, bá mi.
Oyin tẹ́ sọ yẹn nípa tìyẹn, ṣé ẹ rí Ànábì Ibrahim, nígbà ayé Ànábì Ibrahim, bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ẹ̀sìn ẹ̀fọn náà ṣe.
Ẹ mú jáde nu Kùránì kí ẹ gbé sí Buhari, Buhari wọn bá yín yẹ báyìí kájọ ká ẹ wúta kẹ́ni sí yẹn.
Ẹni
Wọ́n ní kí ó tó.
Sùúrù, bàbá Ìbíyẹmí, ẹ jẹ́ kán sọ̀rọ̀ délẹ̀, à ń gbọ́ yín.
Sọ sọ pé tẹ́ bẹ̀rẹ̀ délẹ̀ ìdẹ̀ni máa fàáyà. Ẹ jẹ́ sọ tẹ́ bẹ̀rẹ̀ délẹ̀. Níta sọ ni pé ṣé ẹ rí wọ́n ní tó ẹ̀sìn tájọ ń ṣe. Báwa ṣe gbọ́, báwa fàtí wá ṣe sọ fún wa o. Ẹni tó bá ń ṣe ẹ̀sìn Mùsùlùmí tó dẹ̀ ní òbí tó ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí ẹ̀sìn àbáláyé, kò ní kó máa bá àjà bí kò lọ pa wọ́n. Tọ́lọ́ ò náà ní kéèyàn pa wọ́n. Ohun tí ó máa sọ fún wa ni pé.
Bàbá Bẹ́lá ẹ, bàbá Rasheed, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Àwọn àfáà yín ló sọ bẹ́ẹ̀ fún yín, ẹ̀yin ò tí ì kà débi tó ti sọ pé kẹ́ pa wọ́n.
Ṣé ta bá ṣí àyà yẹn fún yín, ṣe máa lè kà á?
Ó yẹ kẹ́yìn fúnra ara yín, ẹni sùúrù, ó yẹ kẹ́yìn fúnra ara yín kà débi tó máa ti sọ wípé kẹ́ má pa wọ́n, kẹ́ tó believe, kẹ́ tó nígbàgbọ́ nínú nǹkan tá àfáà yín sọ. Ṣó ti yé yín, bàbá Mo wá ń bèrè lọ́wọ́ yín wípé èmi, ẹ ní sùúrù, sùúrù, tẹ́ ẹ bá tí ì gbọ́ rí, tẹ́ bá tó bá díjọ́ kan àbí tán ti ẹ̀ gbé bọ́ síta fún yín nísìn, tẹ́ wá rí wípé lótìtọ́ àti lódodo ń bẹ nínú Quran wípé ìyá yín àti bàbá yín tí wọn ò bá ti ṣe, àtàwọn àbúrò yín àtàwọn ẹ̀gbọ́n yín tó jẹ́ ẹbí yín gangan, tí wọn ò bá ti ṣe ẹ̀sìn Islam, pé kẹ́ pa wọ́n àbí kẹ́ sá fún wọn, kẹ́ má mú wọn lábàṣe, àbí kẹ́ lè máa bá wọn ṣe láti ẹni sùúrù, àbẹ́ lè máa bá wọn ṣe láti máa tàn wọ́n.
Ẹ máa gbọ́, ṣé ẹ rí, èmi ò tí.
Tó ti yé yín, ẹ̀tàn ní ìbáṣepọ̀ tẹ́ bá ní pẹ̀lú wọn, kí lẹ máa ṣe tẹ́ bá rí kà ń bẹ̀?
Ohun tó ṣẹlẹ̀ ni pé ṣé ẹ rí yẹn.
Ẹ ní sùúrù, kí lẹ máa ṣe? Mi ò fẹ́ bí irú nísìnyí bí mo ṣe wà yìí nísìnyí.
Quran tí wọn náà dẹ̀ Ẹni bẹ́ẹ̀ òyà tí wọ́n bá rí, ṣé wọn náà ní God kò believe pé kò lè pa àwọn parents ẹ̀ tó lọ́wọ́
Mi ò lè pa wọ́n, mi ò lè pa wọ́n, mi ò lè pa wọ́n.
Kí lẹ máa wá ṣe tẹ́ bá rí bẹ́ẹ̀ kà tẹ́ dẹ̀ rí pé lóòótọ́
Tẹ́mi máa ṣe ni pé èmi máa bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run gangan lèmi máa bá wọn sọ pé báyìí báyìí má bọ́tọ́ bá sọ pé àwọn tọ́ bá ọ̀rọ̀ Allah tó bá sọ pé àwọn ò lè ṣe bẹ́ẹ̀ wípé àwọn ò ní yẹ̀kín nípa tọlọ́run, so bá sọ
Ọ̀rọ̀ Allah. Nípa ti Allah, nípa ti
Ẹ jẹ́ kán sọ̀rọ̀ délẹ̀.
Tí o bá sọ pé àwọn ò ṣe, so ìyín ò ní kí n pa wọ́n àbí kí n ṣe kinní kankan fún wọn. Ọ̀dọ̀ Ọlọ́run lè dájọ́ yẹn wà, má máa ṣe léṣe tọmọ fún wọn.
Ok, well, ok, bá mi, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ yẹ kan fún ọ ní, ẹ yẹ ká fún ọ ní verse kankan kà á ká mọ̀ pé òfin Allah ni òfin yẹn tí wọn ò dẹ̀ gbọ́dọ̀ takò. Ẹ yẹ ká fún ọ ní Quran 489 kí wọ́n kà á fúnra wọn ní Lárúbáwá kan dẹ̀ tu.
Ok, ẹ jẹ́ kí n gbé sí i.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ká
Ẹ máa pa.
Ní sùúrù, bàbá mi, afẹ́kẹ́ bá wa kà á ni, àwa náà ń kẹ́kọ̀ọ́ ni.
Quran tilẹ̀ pé.
Ó sì kọ́ lọ́dọ̀ tèmi o.
Ó ti mọ̀ wípé ṣe rí nǹkan tó máa ń dùn mí fún wọn nìyẹn. Wọ́n ti mọ̀ wípé ó wà ń bẹ̀ bọ̀, wọn ò fẹ́ máa lo ibẹ̀ wípé wọn ò ní.
Màámi, Màámi, ṣe rí orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ẹ má bínú, omi tó kúrò níwájú ẹ̀yìn àgbà o, tó ṣe bí òwe o. Ṣe rí àwọn kan wà gẹ́gẹ́ bí mi ṣe bí mi gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wo tí mo sọ̀rọ̀ yìí o. Wọ́n believe wípé lóòótọ́ àwọn kinní yìí ó lẹ́ẹ̀kì tí wọ́n ṣe mú wá fún wa. Bọ̀ àwa náà gbọ́dọ̀ tún jókòó ká tún orí ara wa rò. Ṣé a gbọ́dọ̀ gba gbogbo nǹkan tó wà nínú kinní yìí gbọ́ ṣá?
Ẹ lè gba half gbọ́, kẹ́ má gba half gbọ́ o. N tó bá ti mú kó yọ ọ̀rọ̀ kan kúrò ní ọ̀rọ̀ tán pè lọ́rọ̀ Ọlọ́run, ayẹ pé kò ń sọ̀rọ̀ Ọlọ́run mọ́ nìyẹn.
Ta ló, ẹ má bínú sá, ibo ni Bíbélì ti sọ?
Pé o gbọ́dọ̀ yọ kúrò ń bẹ̀, o dẹ̀ gbọ́dọ̀ fi kún.
Ah, ó máa lu Bíbélì náà pé ẹnikẹ́ni ó tún gé ègún pé ẹni tó bá yọ tàbí ṣe àfikún.
Ìyá mi, ẹ jẹ́ ká ka ibẹ̀ yẹn fún bọ̀dá Pẹ̀lántì káwọn náà gbọ́ dáadáa nǹkan tí bàbá mi bẹ̀rẹ̀ lè sọ. Káwọn bàbá tó ń lè sá lọ, tí àbúrò sì lè sá lọ yẹn, ẹ jẹ́ ká kà fáwọn.
Ibo níbẹ̀?
Ibo ló wà?
Kí n ṣe.
Quran 489.
Ok.
Ṣé pé 489 àbí?
489.
Ah, ok, ibo ló wà ní Bíbélì?
No, Quran 489, ọ̀rọ̀ tá fẹ́ kí àgbà àkímú kalẹ̀ kan yẹn ni. Ah, yẹn náà wà ní Bíbélì o. Quran 489 náà wà ní Bíbélì o.
Sọ tó ti gé ègún pẹ́ni tó bá yọ ọkùn àbí tó bá fi kú, tó bá yọ fi kún.
Ó wà ní Deuteronomy 4:2 náà.
Ó dẹ̀ wà ní kò ó wà ní Deuteronomy chapter 4 verse 2, ó wà ní Deuteronomy chapter 13 verse 32, ó wà ní.
Disbelieve just as they disbelieve, so that you are made of disbelief and like do not the From them.
Deuteronomy was 4.
2.
But if they have turned their back on iniquity, them and
Ẹ ọ̀ya, ó ní yes. Mósè ló ẹ sà, eléyìí tẹ́ ẹ sọ yẹn sà, Mósè ló ń sọ̀rọ̀ nípa.
Ó yá, ẹ lọ sí Revelation 22:18 to 19.
Okay.
Mọ́sẹ̀ kọ́ ló sọ yẹn.
Pé kí n ṣe.
Revelation.
22.
Revelation what?
22, òun ni last part of the Bible, last part gangan.
Yes.
Last verse, 18, 19.
18.
And 19.
Mo ń bọ̀.
Ẹ kà á sókè.
Òun náà mo sọ. Ìyẹn nípa ìdájọ́ ìkẹyìn ni.
Bàbá mi, ẹ kà nǹkan tí mo fẹ́ kẹ́ kà.
Ẹ máa gbọ́. Èmi jẹ́rìí fún olúkúlùkù ẹni tó gbọ́ ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ ìwé yìí pé bí ẹnikẹ́ni bá fi kún wọn, Ọlọ́run yóò fi kún àwọn ìyọnu tí ó kọ sínú ìwé yìí fún. Bẹ́ẹ̀ ni bí ẹnikẹ́ni bá sì mú kúrò nínú ọ̀rọ̀ ìwé ìsọtẹ́lẹ̀ yìí, Ọlọ́run yóò sì mú ipa tirẹ̀ kúrò nínú ìwé yìí àti kúrò nínú ìlú mímọ́ nì àti kúrò nínú àwọn ohun tí a kọ sínú ìwé yìí.
Èmi kọ́ ni mo kọ́ o.
Ẹ̀ẹ́dùn náà ni mò ń sọ fún yín, ìyẹn fún ìkẹyìn.
Bàbá mi, ẹ má tún ṣe báyìí náà. Ìwé wo ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ ń bẹ̀ yẹn?
Bíbélì náà là ń sọ.
Ẹ so kílẹ̀ tún kò mí kéma ti ẹ wo 23 years tẹ́mi lónú Christianity, ẹ ṣẹlẹ̀ máa bóbò mi náà. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Babaláwo tiwa ojú babaláwo tí òmùkọ́ tó ń ṣe àmọ̀kọ́ tá à ń ṣe, ah, àmọ̀kọ́ tá à ń ṣe náà sá kúrò ní gbogbo irọ́ yìí ni. So ẹ má sọ pé bá kò sínú Bible, bá kò sí gbogbo tí n bá ti sọ lórí ètò yìí, màá fún yín lẹ́rìí ni. Ohun tí ò bá ti lẹ́rìí mi ní sọ. So tẹ bá ní ẹ̀gbá ti Deuteronomy, màá fún yín ní ti New Testament, màá fún yín ní ti ìwé òwe, màá fún yín ní ti ibo ní ẹ fẹ́ gbégbà, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa.
Exactly, gbogbo nǹkan tẹ́ ń sọ látàrọ̀ ni mo gbọ́. Inú mi dẹ̀ dùn pa àjọgbọ́ra ayé gẹ́gẹ́ bí nǹkan tá a sọ ẹ ṣe.
A sì ń béèrè, èèyàn ò gbọ́dọ̀ jẹ́ àgùntàn nílẹ̀ Yorùbá kí ilẹ̀ Yorùbá lọ síwájú.
Ẹ̀hẹ́n, òun náà ni mo sọ, ẹ ti sọ ṣáájú.
So
Bọ̀dá bá ní ká jókòó ká rò gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ náà sọ, inú mi dùn, ẹ ní 23 years Christianity.
ni mo waste nínú Christianity.
Now ẹ mọ̀ tí ẹ lo tó bẹ́ẹ̀, just like, but mo ṣe wà ń bẹ̀ up to now. But tí tó dé mi lójú jù ni wípé kò sí bí mo ṣe fẹ́ ṣe tó, ẹ lè ní kí n gbé kan sórí kí n fi nǹkan tí mo bá láyé sílẹ̀ o.
Ṣé mọ̀ pé Bíbélì náà sọ pé ẹ gbọ́dọ̀ ṣe orúkọ tẹ ṣe yẹn?
Pé kí ni?
Kẹ ẹ gbóná díẹ̀, kẹ ẹ tutù díẹ̀.
Ẹni mọ̀ bá fún àwọn tí wọ́n fẹ́ jọ bá ara wọn ja ogun àti ní fún àwọn tí ọkàn wọn tán jẹ́ ọlọ́kàn líle, kì í ṣe bíi tèmi. Àwọn tí wọ́n nígbà yẹn, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo fẹ́ kẹ́ ẹ go back sí pé ṣé nínú gbogbo nǹkan tó kọ nínú Bíbélì, ẹ dákun, ṣá dákọ Nàìjíríà bẹ́ẹ̀ tọkọ pé wọ́n dákọ ilẹ̀ Yorùbá ni. So ìyí tó kan èmi, àwọn tí wọ́n jù mí lọ tí mo bá tán fi lé mi lọ́wọ́ lọ́dọ̀ tí wọ́n nìyẹn. Ok, bàbá tó bí bàbá tèmi sìn, olóyè ní nínú church Baptist. Bàbá mi, bàbá bàbá mi dẹ̀ ń ja ìwé, dẹ̀ ń wa igbó. Kí ló dé tí ò ṣe jókòó níjẹ kó nítorí pé òun ti gba Kristi kan bá a sì bá lọ́wọ́ wọn, táwa náà sì mọ̀ pé wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́wọ́ ọba ní lóòótọ́, àmì ìwé àtẹ̀gbò àwa la ní.
Ta ló fún alẹ́wé àtẹ̀gbò yẹn?
Ọlọ́run náà ni.
Ṣọlọ́run yẹn ni Yahweh?
Tẹ bá pe Yahweh, nígbà tẹ bá ní ok, ẹ mọ̀ pé tí.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣọlọ́run yẹn ni Yahweh?
Ọlọ́run ni Yahweh, àdàpé orúkọ bí ìgbà tẹ bá
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣọlọ́run yẹn ni Jehovah?
Nǹkan kan náà ni.
Ṣọlọ́run yẹn, ẹni sùúrù, ṣọlọ́run yẹn náà ni Allah?
Èmi ò mọ̀ nípa ìyẹn o.
Ah, àti ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ rẹ̀ láti bẹ̀rẹ̀ ńgbà náà. Ṣe mọ̀ pé Yahweh ò kì í ṣe Olódùmarè?
Bẹ́ẹ̀ ni.
Ṣe mọ̀ pé Jehovah yẹn yàtọ̀ sí Olódùmarè?
Exactly.
Ṣe mọ̀ pé àwọn méjèèjì parapọ̀, wọ́n yàtọ̀ sí Allah?
Ṣe mọ̀ anything about Allah tẹ mention yẹn? I don't know much about it.
Ẹ̀yin ò mọ̀. Okay. Àwa mọ̀ mọ̀ọ́ṣì nípa ẹ̀. Ṣé a lè ṣe mọ̀ pé Yahweh gba ènìyàn méje, wọ́n fi ṣe ètùtù fún ní orílẹ̀-èdè Israẹli kó tó lè dáríjì àwọn èèyàn?
Kí ló dé tàwa ní, kí ló dé tí ò ní sí sacrifice? Sacrifice máa wà dandan ni ẹ.
Eléyìí ò kì í ṣe sacrifice, human sacrifice. Ṣe mọ̀ pé Yahweh ló mú wá sílẹ̀ Yorùbá?
Tani ẹ?
Ọlọ́run Israẹli. Ṣe mọ̀ pé ó máa ń gba èèyàn tó fi rúbọ fún?
Ẹ̀yin èèyàn wa tẹ wà lórí ìlà, ìbáwa power tap. Ṣe mọ̀ pé Ọlọ́run tí àwọn Christianity ń sìn lónìí, ṣe mọ̀ pé ó pẹ́ tó ti ń gba èèyàn tán fèèyàn rúbọ fún?
Bẹ́ẹ̀ ni.
Ṣe
Ìgbà kan ṣẹ̀bi Jésù náà ní ká má rúbọ.
Rárá, kí náà fi Jésù fúnra ẹ̀rú?
Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé ńgbà tó yá, ó pé gbogbo wọn jọ, ó ní ta lèmi yóò rán, àbí ta ni yóò lọ fún mi? Kí Jésù tó dìde kó tó ní èmi rè, Olúwa mi, rán mi.
Ẹ̀ sí ń bẹ̀.
Àmì síbẹ̀ o.
Scenario tẹ́tẹ̀ sọ yìí, kì í ṣe inú ayé yìí ló ti hápùn, ọ̀run ló ti ọ̀run.
Òun náà ni mo yẹn sọ pé gbogbo kan tá à ń kanu bẹ̀, ṣé wọ́n dárúkọ Nàìjíríà bá dárúkọ ilẹ̀ Yorùbá?
Ibi tán ní Jésù sọ pé èmi nìyí, rán mi yẹn, ọ̀run ni matter yẹn ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí anybody tó wà ń bẹ̀.
Ẹ àkàá ni òun náà lẹ́yìn náà ṣe sọ fún wa pé òní máa nú àwọn òun náà sọ pé òní máa nú Christianity.
So ṣe mọ̀, ṣe ẹ̀yin ṣáà gbà pé Ọlọ́run Christianity máa ń gba èèyàn, wọ́n ń fèèyàn rúbọ fún?
Yes, láti day one.
Bọ̀ ṣe mọ̀ pé Olódùmarè wa nílẹ̀ Yorùbá ò lójúbọ?
Sá.
Ṣe mọ̀ pé Olódùmarè nílẹ̀ Yorùbá kò ní ojúbọ?
Bẹ́ẹ̀ ni, kò lójúbọ o.
So ṣe lè wá sọ pé Olódùmarè wa nílẹ̀ Yorùbá yẹn pé òun ni Yahweh?
Sá.
Ṣe lè wá sọ pé Olódùmarè wa àti Yahweh pé ọ̀kọ̀ọ̀kan ni wọ́n?
Kò possible now.
So Ọlọ́run wa ò kì í ṣe ọ̀kan. Nínú ọ̀rọ̀ Yahweh gan, ó sọ pé ìwọ kò gbọ́dọ̀ sin ọlọ́run mìíràn
lẹ́yìn mi.
That means pé ọlọ́run mìíràn wà.
Ó mọ̀.
Àwọn wo ló dẹ̀ ń bá sọ̀rọ̀ ń bẹ̀ yẹn?
Àwọn Júù wọn náà ń bá sọ̀rọ̀.
Wọ́n wá ń pín kinní nílé, wọ́n wá ń pín ajá nílé ológun. Ibo ló gbà kan chief imam?
Ah, bàbá mi, má bínú sáà o, èmi ti rọ́mọ ìmáàmù tó fẹ́ràn ajá jí sáré o.
Ẹ mọ̀ mo tún sọ pé táwọn wá ń pín nílé ológun, báwo ló ṣe kan ọmọ chief imam?
Ah, kò lè kọ́ o, àmọ́ tó bá rìn sí bèbè ẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀ o.
So kí lẹ̀ ń wá kiri, kí lẹ̀ ń wá lọ́nú ẹ̀sìn ẹlẹ́sìn kiri nígbà tí ò kàn yín, tọ́lọ́run yóò sí ń bẹ̀? Now ẹ jẹ́ ká fún àǹfààní àwọn èèyàn tán lè rò pé bí a ṣe là ń parọ́ àbí à ń defame Christianity, mo fẹ́ kí ìyá mi Ajébùkún mi, ẹ jẹ́ ká jọ ka ìwé Second Samuel chapter 21 verse 1 to 15, ká wo ibi tí wọ́n ti fi èèyàn méje tán fi rúbọ fún Yahweh Jehovah, Ọlọ́run àwọn Christiani.
Ẹ mọ̀ wípé Ẹ má bínú, bọ́ wà nínú bedroom ní ká débi sí bedroom àtúbà yín ṣí o.
Ẹ̀yin lẹ́ máa kà á o, kì í ṣe pé bí ìyá mi, ìwé ìmọ̀ ìwé ìrìnà, ẹ bá wa gbé sókè kí Mr Bernard bá ti kúrò ní toilet, ká bá wa kà á.
Mo ti rántí ẹni tó gba àdìsí yẹn wá.
Ta ló gba àdìsí yẹn wá?
Ìyá làwọn Aisha ló gba àdìsí wá. Nínú àdìsí.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo àdìs tí ìyálà yàwó Aisha tó bá gbà wá, authentic ni?
Ìyálà ìyá àwọn Aisha, kò ń ṣe ìyálà ìyá àwọn Aisha.
Torí náà àdìs tá Aisha wà pẹ̀lú Muhammadu throughout ni. So ó dẹ̀ mọ̀ gbogbo.
Rárá o, kò sẹ́ni tó máa pa mẹ́mẹ́ tó.
Kò sẹ́yìn tó mọ̀ tó gbogbo àdìsí Aisha, kò sẹ́lẹ̀ tó dọ̀ yìí fún bẹ́ẹ̀.
Abubakar. Lẹ́yìn ló kà Abubakar.
Lẹ́yìn Abubakar, Ibnu Abbas.
Aisha, ó ní lẹ́yìn Aisha ló kà Abubakar.
Lẹ́yìn Aisha ló kà Abubakar tó máa pa àná.
Ẹ mọ́lá àti Ibnu Abbas.
Ibn Abbas. Sẹ́rí àwọn Ibn Abbas yẹn, àwọn ọmọ sàábé làwọn tó jẹ́.
Ara nephew ẹ̀ directly ni.
Ẹ́
Nephew ẹ̀ directly ni.
Ẹ family ànábì ní Ibn Abbas.
Ó mọ̀, ó ti wà láyé. Ẹ sábẹ́ náà ni. So wọ́n wà pẹ̀lú òun náà ti wà láyé kí Muhammadu tún gba iṣẹ́ ikú tó gbà, iṣẹ́ olè, iṣẹ́ adigunjalè, iṣẹ́ ìránṣẹ́ ikú tó gbà.
Dákẹ́, jẹ́ n gbọ́rọ̀.
Bá mi, ẹ má jẹ́ kí àfa ò lọ, ẹjọ́ ẹ jẹ́ kán dúró díẹ̀ bọ̀n fẹ́ ká kọ́kọ́ yanjú Second Samuel 21 verse 1 to ká má lọ o, wọn ò gbọ́dọ̀ lọ o.
21.
Verses 1 to 15.
Rọ́ṣídì, wọ́n náà gbọ́dọ̀ lọ́wọ́. Mo máa kọjá ìgbọ̀n lágbo tí mo lọ fún yí báyìí.
Ah, ó ti ń ṣe yín nínú.
Wọ́n ti kọ́ tẹ̀.
Irọ́. Sá.
Mo ní ṣé ó ń ṣe yín nínú ni?
Ẹ alẹ́ àná ni mo mú jáde.
Ẹ bá ẹ ka Psalm 24 sí, ó máa Ẹ ka Psalm 24, ó máa ń hìlẹ̀ ẹ̀.
Gbogbo àárẹ̀ mọ̀ ẹ̀ṣẹ̀ fi. Ok, yeah, it's true. Mo náà ní gbàgbọ́.
Ẹ máa tọ́ra yín jẹ.
Mo ní bá mo ti bá kà á, yóò yí ilẹ̀ lóòótọ́ ni. Mo ti fẹ́ lọ kà á.
Ìwé ìtàn lásán.
Kẹ́ tó sọ kìlìmí kan ti kà, mo ti kà kẹ́ tó sọ.
Ó yá, ẹ bá wa ka verse yẹn sà.
Ibi tí mo fẹ́ kẹ́ sọ látàwọn ẹ̀ sọ. Ẹjọ́ ẹjọ́ mo ti fẹ́ ṣe tẹ́lẹ̀. Ìtàn táwọn kan ti ìyìn tó ṣẹlẹ̀ sáwọn kan.
Story book lásán.
Mo lè kọ́ àwọn kà tí mi ò fẹ́ wá fi gbégbé ayé mi. Ẹ mo lè ká kí gbégbé ayé mi.
Ẹni tó bá jẹ́ real Christianity, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kan wá sókè. Àti Mr Bernard báyìí, wọ́n ń sọ ọlọ́pọlọ àgùntàn, a nídìí ọlọ́pọlọ àgùntàn. Lẹ́kan come up náà, Mr Lálẹ́kan wá sókè náà, àbú ẹ̀ náà wá sókè náà, kájọ sọ̀rọ̀ yìí.
Mo kí gbogbo ilé, bàbá mi bẹ nílé.
Ìyá mi mà, ẹ káàbọ̀ mà.
Kí ẹjọ ẹ bá wa play bàbá wa tó lọ astronaut, first Yorùbá, first Nigeria man tó lọ sí space. Òun ló ṣe. Ẹ bá wa play fídíò yẹn káwọn ẹlẹ́sìn mọ̀ pé wèrè ni wọ́n. Send fídíò yẹn sí.
Yà mo mi ò Ó wà ní DM mi àbí?
Bẹ́ẹ̀ ni, ẹjọ ẹ bá wa play fídíò kí gbogbo èèyàn mọ̀ pé wèrè ló kù tó ń ṣe religion.
Ah, mi ò lè tí rí o.
Ó kí gbogbo ilé.
Ẹ há mi bẹ́yẹn, ibo lẹ́sẹ̀ lẹ́sìn mi mà?